Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Ìjẹ́ kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí kóbò lójú ara.
Àyìnkẹ́ Gold, ìyá mi, báwo ni? Ṣàlàáfíà ni?
Amóyèkú ọlọ́mọ àjíkí àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí.
Ẹ bá sọ fún dádì pé wọ́n ṣeun àná wa máa ròkè o.
Ọkọ bá yọ̀ọ̀dà tó forí Onígbàdà lọ́wọ́ òkò.
Pé mo dúpẹ́ o.
Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí òbòlòbò ń jẹ́ òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, kókó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ alala lulu alulu lala orí gbọgbọrọ ó dàbí ọparun bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán àfàìmùkọ ó gbẹ́kunlé mú àfàìtọ́nà oríran òru alálùbásà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mú Ọlọ́run má yọ kó lọ́rọ̀ abo olóòlù tí fa abẹ́ mọ́ sílá amóríyá àmàràyá gágá okó kìí ṣe kínní okólókó ń jẹ́ okólókó ń jẹ́ ìtura ní fábọ̀. Àjànàkú òdòwò jẹ́jẹ́ a máa dóni bí ẹni lagi àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ ọ.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù
Ah, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ ọ.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹbí.
Ó ń kígbe ẹ fi alẹ́.
Àyìnkẹ́ Gold, you are welcome, my darling sister.
Jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù
Ah, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ ọ.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé ìwòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mi ò ní pẹ́ rárá nítorí mo ti ẹ rí pé mo pẹ́ díẹ̀ kí n tó dé. Mo sọ pé 6 ni máa bẹ̀rẹ̀ pé matchmaking fún àwọn tí wọ́n bá ní fáwọn obìnrin tó bá wà láti Naija tó jẹ́ pé wọ́n lè travel fúnra wọn, wọ́n ní visa London fúnra wọn, wọ́n lè gba visa London fúnra wọn, wọ́n níṣẹ́ gidi lọ́wọ́. Ìgbà tí mo sọ eléyìí, àwọn kan pè mí pé ó dàbẹ̀ ni pé àwọn tó lówó nìkan ní Nàìjíríà ni mò ń ta sí. Mo ní kò rí bẹ́ẹ̀. Anyway, kò rí bẹ́ẹ̀ o. Àwọn a máa bẹ̀rẹ̀ ibi pẹlẹbẹ lèèyàn ti mú ọbẹ̀ mú ọ̀lẹ́ jẹ. Even àwọn tí wọ́n ní visa yẹn, mo ti ní underground work, àwọn tó máa lọ bá mi lọ find out nípa background wọn, àwọn underground CID tó máa bá mi ṣe, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó máa bá mi find out nípa wọn, mo ti ní wọn sílẹ̀. So ẹ má rò bóyá mò ń tẹ̀lé olówó. Even for now, not even outside Lagos, because àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn, Lagos náà ṣì wà. So not outside Lagos. Èmi làbújá, Ọ̀yọ́, Ìbàdàn, a lè ṣe ń sìn. Àwọn tó bá bè sí Èkó nìkan la lè ṣe nísìn, tó dẹ̀ yẹ pé wọ́n ní access, wọ́n lè travel out, bóyá wọ́n ní visa fúnra wọn ni o, àbí wọ́n lè gba visa fúnra wọn, àwọn ni a fẹ́. Then ẹ̀yin oní gbogbo ẹ̀yin obìnrin, mi ní ṣàì má máa wá sí orí yín. Ẹ jẹ́ kí n bá yín sọ ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni wípé ìwọ obìnrin tó jẹ́ wípé ó wà pẹ̀lú ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ò tí ì bẹ̀rẹ̀ sí ní máa dóbò ń ta, jọ nítorí Ọlọ́run, sá gbogbo apá ẹ̀ débi pé tó bá bẹ̀rẹ̀ sí ní dóbò ń ta, á lè máa padà wá sílé. Èmi ò ní bá yín agitate. Ẹ rí religion òun ló ba ilé ayé jẹ́, especially ilé ayé àwọn èèyàn dúdú. Tó bá jẹ́ pé bí a ṣe gbé religion ní òkè lọ́hùn nílé àwọn èèyàn dúdú làwọn òyìnbó ṣe gbé ni, gbogbo àwa tá à ń sáwá sábúrọ̀dì à ní sáwá, torí wọn ò ní lè rí nǹkan kan rẹ̀ kan gbé ṣe. Kò ní sí technology, kò ní sí anything. Ká ní pé bá ṣe bọ́ ṣe di religion mú nílẹ̀ aláwọ̀ dúdú ní Naija náà ṣe di religion mú ní gbogbo àgbáyé, àwọn Europe, àwọn America, wọn ò lè gbé nǹkan kan ṣe. Àwọn náà máa wà stagnant bí aláwọ̀ dúdú ṣe wà stagnant ni.
But ní ìlú òyìnbó sì, tẹ bá kẹ́lòmíì, tẹ bá ní "God bless you," kò tẹ̀ ní dá yín lóhùn. Tẹ bá ní kẹ́ pray, á ní "For what?" Ẹlòmíì á sọ fún yín pé òun ò believe nínú Ọlọ́run. Nǹkan wọn dẹ̀ ń lọ déédéé torí pé wọ́n bẹ̀bẹ̀. Bíbélì ní òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Irú ìlú yìí sì, òdodo náà fi pinlẹ̀. Àwọn ọmọ wọn ò kí ń parọ́. Àwa tá a gbé religion lórí dẹ̀kẹ̀rẹ́, aparọ́ ju èṣù lọ. Àdẹ̀ ní lọ síwájú. Religion, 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 òun ló ba ìgbésí ayé èèyàn dúdú jẹ́ dọ̀la. Ká ní àwọn aráàlú yìí wọ́n gbé religion sórí ni, wọn ò ní wà develop bó ṣe wà develop yìí. Wọn ò ní gbé nǹkan kan ṣe. Irú àwa tá a sá ta kọ̀ tá a lọlé, a ní lè ríbi sá lọ. Àwọn náà wọn ò ní yàtọ̀ sí Naija, wọn ò ní yàtọ̀ bó, torí pé wọ́n mọ̀ pé ọpọlọ orí ọ̀tọ̀, religion ọ̀tọ̀, gbogbo nǹkan táwọn bá ṣe ọ̀tọ̀ ọ̀tọ̀ ní tọlọ́run bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní ọpọlọ orí. Bọ́ gbogbo wa, a máa jalè, a máa jìyàn lẹ́sẹ̀, àdẹ̀ máa gbé religion sórí, àdẹ̀ move forward. Òun ló jẹ́ ló dífá fún gbogbo ẹ̀yin tí ẹ ní ẹ lè pe ọkùnrin, ọkọ yín máa wà lórí fóònù, ẹ lè pe ọkùnrin kínú voice yín kí okó ọkùnrin máa le. Ọ̀pọ̀lọpọ̀ a máa bá ọkọ ilé ẹ̀ sọ̀rọ̀, a máa ní àní dààmú, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣàánú wa. Kí ló kọ́ ẹ pẹ̀lú àti máa ṣàdúrà? Ẹ ti ríra yín láàárọ̀ kó tó lọ láàárọ̀, ẹ ti ríra yín láàárọ̀ kó tó lọ, ẹ ti jọ sọ̀rọ̀. Ó yẹ kẹ́ ẹ ní ọ̀rọ̀ tó jẹ́ wípé tí ẹ bá ń bá ọkọ yín sọ̀rọ̀ lórí fóònù lásán, okó àdẹ bẹ̀rẹ̀ sí ní máa le. Ẹ̀yin ò mọ bó ṣe ń bá ọkọ sọ̀rọ̀ lórí fóònù kí okó ọkọ máa le sílẹ̀ kẹ́ ẹ tó dé. Gbogbo ọkọ bá ń le gan, bó bá bá yín sọ̀rọ̀ lórí fóònù, okó ẹ̀ máa kú ní pé nǹkan tẹ́ máa sọ ní pé ẹ ní àní dààmú, ẹ Ọlọ́run á ṣàánú wa, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ò mọ bẹ́ ṣe lè sí ohùn, ẹ mọ bẹ́ ṣe lè sí ohùn tó jẹ́ wípé nínú ohùn yín okó ọkọ yín á dẹ̀ máa le. Àfi kẹ́ máa àní dààmú, aláwò, Ọlọ́run á ṣàánú wa o, ẹ àní ríbi àwọn ògo àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Kí ló kọ̀ yín pẹ̀lú gbogbo yẹn? Etí ẹ̀ máa bọ́kùnrin sọ̀rọ̀ lórí fóònù lásán, kọ́kùnrin máa melt. Irọ́ ni, ẹ̀yin ò níyẹn lọ́wọ́. Àfi kẹ́ máa sọ àní dààmú. Ẹlòmíì kò ọkọ ò bá tọ́mọ, kò ṣe nǹkan kan. The next thing tó máa ṣe, á wá gbé fóònù, á gbé fóònù, á máa sọ fọkùnrin àní dààmú, á máa sọ fún ìyàwó ẹ pẹ̀lẹ́, ẹ ò ní dààmú, Ọlọ́run á ṣàánú wa. Kò ní nǹkan kan tó ń gbé ṣe nílé o. Àdúrà wo ló wá ń gbà? Àní dààmú, àní dààmú. Wọn ò ná fẹ́ sanwó ọbẹ̀, wọn ò ná fẹ́ sanwó school, kò fowó lẹ̀, wọn ò ná fẹ́ ṣe nǹkan ọdẹ ní àní dààmú, àní. Àdúrà yẹn máa irritate èèyàn ni, a máa irritate èèyàn ni. Kí ló ń ṣàdúrà fún? Àní dààmú. Òdẹ rí nǹkan kan tó fi ń ṣe, tó ń ṣe fún ọkùnrin yẹn àbí tó ń ṣe fún obìnrin yẹn láti má dààmú, ṣùgbọ́n òun gbàdúrà àní dààmú gbogbo. Àmọ́ kí ló fi ràn lọ́wọ́ kó má dààmú? Ìrànlọ́wọ́ wo ló ń ṣe fọ́kùnrin yẹn kó má dààmú? Ìrànlọ́wọ́ wo ló ń ṣe fọ́bìnrin yẹn kó má dààmú? After tó bá ṣe, wọ́n bá pè é lẹ́ẹ̀mẹ́wàá, ẹ pẹ̀lẹ́, àní dààmú, àní dààmú, Ọlọ́run á bá wa ṣẹ́gun èṣù. Báwo ni wọ́gọ́ ṣe ràn lọ́wọ́ láti ṣẹ́gun èṣù? Báwo ló ṣe ràn lọ́wọ́ láti ṣẹ́gun èṣù? Ẹ máa máa tọra yín. Ẹ mọ bẹ́ ṣe máa pe ọkùnrin lórí fóònù, tẹ máa ní pẹ̀lẹ́ bẹ́ẹ̀, báwo la rẹ̀ ṣe wà, ṣé o mọ̀? Kó máa sí ohun tí ò síbẹ̀, kó sí àwọn kó tiẹ̀ máa dún lórí fóònù bẹ́ẹ̀ ni pé ara tiẹ̀ gan ti wà lọ́nà láti fi ọkùnrin yẹn sí mood kó tó dọ́dọ̀ ẹ̀. Bọ́ gbogbo ìgbà tọkùnrin bá ti bá ẹ sọ̀rọ̀, bá ti pè é báyìí, àní dààmú, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣàánú wa, orí àkànkè. Kí ló kàn yín gbogbo àwọn ọ̀rọ̀ nù, àwọn ọ̀rọ̀ yẹn? Ẹ máa máa tọra yín, ẹ máa máa tọra yín. Tọkùnrin bá ń pè é lórí fóònù, ó yẹ kí okó ọkùnrin máa lé sílẹ̀ kó tó délé. Kọkùnrin, ó yẹ kókó ọkùnrin máa lé sílẹ̀ kó tó délé. Nínú voice ẹ, ó yẹ kí ọkùnrin máa rántí voice ẹ gan, kí ara ẹ máa lé sílẹ̀. Ó yẹ kí ọkùnrin rántí pé o pè ń, kí ara ẹ máa le. Kò yẹ pé kí ara ẹ máa kó àyà ọkùnrin máa já kó tó pè é pé a bá tún pè é sí, àní dààmú ló máa sọ, àní dààmú, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣàánú, ogun èṣù afọ. Kí ṣé yẹn náà ń bẹ sọ? Tó bá jẹ́ wípé bí gbogbo bí ẹ̀yin ará Nàìjíríà, ẹ̀yin èèyàn dúdú ṣe ń ṣe làwọn òyìnbó ṣe, àní débì kankan. Àní dààmú, Ọlọ́run á ṣàánú wa, àní dààmú. Ṣé yẹn náà ń bẹ sọ? Then ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń gbé àpótí jókòó bú obìnrin, let me tell you, Tó bá ti wà ní attitude of pé kó máa jókòó, kó máa bá obìnrin máa ṣe tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, kóbìnrin sọ ẹyọ kan, kíwọ náà sọ méjì, o máa lose respect, o máa lose dignity níwájú obìnrin yẹn. Ìgbà míì, má jẹ́ kóbìnrin lè predict ẹ, ìwọ ọkùnrin. Gbogbo ọkùnrin tó bá ti ń bá obìnrin tàkú ọ̀rọ̀ sọ, gbogbo ọkùnrin tó bá ti ń bá obìnrin exchange words, alá alá abunú ni wọ́n, òpònú ni wọ́n, akíràdà, wọn ò lọ́pọlọ lórí. Má jẹ́ kí obìnrin ẹ kó lè predict ẹ. Ó dàbí ọmọ ni. Ìjọ tí ìyá tó jẹ́ pé ó wà in the attitude, every time tọ́mọ bá ṣe nǹkan, ó máa nà án. Tó bá yá, kò ní ní kán ṣe kóun kúkú lọ ṣe jàre, kò lè ju nínà lọ. But ìwọ ọkùnrin tó jẹ́ pé tí obìnrin yẹn bá ti sọ ẹyọ kan báyìí, ìwọ náà máa gbàpò títí, ó máa bu ni, ó máa bá tàkú ọ̀rọ̀ sọ, máa exchange words pẹ̀lú ẹ̀, kò ní respect ẹ, kò ní respect ẹ, kò ní níyì lọ́wọ́ ẹ̀. Má jẹ́ kóbìnrin lè predict ẹ. Ìgbà míì, obìnrin máa fi ìpò máa sọ̀rọ̀, o ò ní sọ̀rọ̀, wá fílẹ̀, wàá rí pé dignity yẹn, respect yẹn á tún lé kan sí. Bẹ́ẹ̀ obìnrin á ti wò pé nǹkan kúkú ju báyìí lọ, màá sọ tẹnu mi, ò lè kò lè ṣe, ò lè ṣojú pé kò búyà mi àbí kò bú bàbá mi lọ. Tó bá búyà mi, kò bú bàbá mi, wàá rán mi sílé. Bọ̀ á kọ́kọ́ búpọ̀n rí tiẹ̀ náà, kò mind pé kò rán ẹ sílé. I'm telling you, obìnrin ò gbúdọ̀ máa exchange word, ọkùnrin ò gbúdọ̀ máa exchange word pẹ̀lú obìnrin. Ọkùnrin tó bá ti jókòó, tó ti ń gbé jókòó tí obìnrin tó ti jọ ń búra wọn, kò kí níyì, kò níyì. Mú aṣọ ẹ, ideal man, a real man, tí ó bá ti ṣe pé kíní, mú aṣọ ẹ kó jáde, mú aṣọ ẹ kó jáde. Má bọ obìnrin exchange words. Ìyẹn ò mí wípé o ò lè sọ̀rọ̀. At the end of the day, o máa ní regard, o máa ní prestige lójú obìnrin yẹn ni. Bẹ́ẹ̀ tó bá ti jókòó, obìnrin bá ti ń bú ẹ lábunú, tí wọn náà gbé jókòó tó ti ń bu lábu abo ọrùn, o ò lè ní respect. O máa di ọkùnrin bẹ́ẹ̀ tú ẹ. Ọkùnrin orí olórí burúkú ọkùnrin ní ọkùnrin tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó tàṣẹ lé ẹ̀ pa, kò ní máa bóbìnrin máa tàkú ọ̀rọ̀ sọ, kò ní jẹ́ kóbìnrin lè predict òun. Ìgbà míì, obìnrin máa fi pé bóyá wàá sọ̀rọ̀, ò dẹ̀ ní sọ̀rọ̀, wàá kọ̀ dákẹ́, wàá máa wò ó. Kò ṣe gbogbo ìgbà lóbìnrin máa sọ̀rọ̀ ló máa fún lésì. Àní ẹ̀yin ọkùnrin míì tẹ máa ń fi ìyàwó yín kẹ́ family yín, it's very very bad. Respect is reciprocal. Ẹ rántí pé obìnrin tẹ́ ẹ fẹ́ sílé, ẹ̀gbọ́n ẹnìkan ló jẹ́, àbúrò ẹnìkan ló jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jọ́kùnrin, ìyàwó tẹ́ fẹ́ sílé ò kì í ṣẹgbẹ́ àwọn àbúrò yín, but yet wọ́n á wá sílé yín, wọ́n á jẹun, wọ́n á ṣọwọ́ sórí table, wọ́n á expect kí ìyàwó yín gbé kó lọ fọ́. Wọ́n á mú ìyàwó yín ìmí àti aláwù àwọn family ẹ̀ kó na ìyàwó ẹ̀, kó bá ìyàwó ẹ̀ jà. Ó mọ̀ wípé tí àwọn family ẹ̀ bá tẹ ìyàwó ẹ̀ lójúmọ́lẹ̀, ìwọ náà tẹ̀ lójúmọ́lẹ̀. Ìjọ tó bá ti ń ṣe, ìjọ tó bá máa rí, tó bá máa jájú ẹ lójú, tó bá máa disrespect ẹ, tó máa disrespect ìyàwó ẹ ní ojú ẹ, wàá mọ̀ wípé nǹkan tó ṣe kò right rárá. Gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé, mi ò sọ pé kí obìnrin kó má respect àwọn ẹbí ọkọ ẹ̀, but ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan. Bí òbí ìyàwó bá ṣe respect ẹ̀yin òbí ọkọ, ẹ̀yin àbúrò ọkọ náà, ẹ respect ìyàwó ẹ̀gbọ́n yín. Ẹ lè délé ìyàwó ẹ̀gbọ́n yín kẹ́ máa ṣe bùṣàbùṣà. Ẹ lè délé ìyàwó ẹ̀gbọ́n, ilé ẹ̀gbọ́n yín tó níyàwó ńlé, kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ gbé abọ́ sílẹ̀, kẹ́ ẹ expect pé kí tẹ́dẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n yín àti ìyàwó ẹ̀ ló ń gbélé, kò dẹ̀ ń ṣẹgbẹ́ yín, kẹ́ ẹ expect pé bóyá nítorí pé ó jẹ́ ìyàwó ni òun ló kó palẹ̀ mọ́ kó lọ fọ́. It's very very wrong. Tó bá tiẹ̀ fẹ́ palẹ̀ mọ́ ẹ̀gàn, tó mọ̀ wípé lọ́mọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́, ó yẹ kó mọ̀ pé obìnrin yóò wá fẹ́ wa ní lóòótọ́, ṣùgbọ́n kò kì í ṣẹgbẹ́ mi. Kò sí pé kó wá jẹun tó kó cross leg, kò nítorí pé ó jẹ́ ìyàwó bọ̀dẹ́ ẹ̀, ó ní kó lọ fa abọ́ tó fi jẹun. Torí pé ó jẹ́ ìyàwó bọ̀dẹ́ ẹ̀, ibẹ̀ ló ń bá wọn gbé, òun ló láti wà nínú kitchen, ò ní láti help ẹ̀. It is very very wrong. Respect is reciprocal. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ẹ̀gbọ́n ló jẹ́ sí àwọn ẹlòmíì. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn, àbúrò ló jẹ́ sí àwọn ẹlòmíì. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ọmọ ló jẹ́ sí àwọn ẹlòmíì. Má dẹ̀ gbàgbé pé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà máa ní àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò tó àwọn náà máa wà nílé ọkọ. Tó bá dẹ̀ rí wípé òun ò treat àwọn ìyàwó àwọn báyìí, òun ò treat àwọn ẹ̀gbọ́n àwọn báyìí, báwo náà ṣe wá ń treat ní ọkọ? Á ya wèrè mọ́ yín lọ́wọ́, á wùwà ṣá fún yín, á tẹ́jú yín mọ́lẹ̀. Ẹ̀yin náà láti respect ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n yín, tẹ́ bá fẹ́ kó respect yín.
And ẹ̀yin ọkọ náà, ẹ má gbé ìyàwó yín lé àwọn àbúrò yín lọ́wọ́. Ẹ má gbé lé àwọn family yín lọ́wọ́. Ẹ má fi ìyàwó yín wọ́lẹ̀, because ẹ bá fi ìyàwó yín wọ́lẹ̀, ẹ ń fara yín wọ́lẹ̀. Kò dẹ̀ ní sí regard, kò ní sí regard. Èèyàn wá, ẹ kọ́kọ́ ní pé èèyàn wá fẹ́ yàwó àbẹ́yàn jẹ́ ìyàwó nínú ilé, kò mí ipò ti di ẹrú, kò mí wípé ó dẹ̀ ti ẹ ti di alárífín. Hello.
Hello.
Hello, yeah, Kenny, báwo ni?
Hello, Yinka.
Yeah.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi. Báwo ni boyfriend ẹ ń kọ́ṣẹ́, ń gbádùn ara yín?
Ẹ ti mẹ́ńtò sọ̀rọ̀ mà.
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀. Ṣé wà tí boyfriend ẹ ń gbádùn ara yín? Ṣé kò sí wàhálà?
Ah, in fact, ẹ ṣé gan ni mà o. I just want to say a very thank you to you, ma. I just want to appreciate you, to tell you you're actually doing a wonderful job. Ẹ ṣé gan ni for putting a smile on my face. I really appreciate you, ma. Thank you, ma.
Ẹ mú drink wá, má kàn sọ pé mo ṣe.
Ma?
Mú drink wá, má kàn sọ pé ẹ ti ṣe. Mú drink wá. Ẹjọ́ wo lẹ máa ṣe wedding? Ẹ pè mí tẹ́ bá fẹ́ ṣe ìyàwó.
Thank you. You're gonna be the mother of the day. Ẹ má worry, ma.
Àmín, àmín.
You don't let you know, ma.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni, ma.
God bless you.
Thanks so much, ma. Inú ẹ̀yin náà máa dùn dálẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣé gan ni, ma.
Olódùmarè, àmín.
Mo appreciate yín, ma.
Àmín. Thank you, thank you, my love.
Thank you, ma. Bye, ma. Yes, ma.
Bye, darling.
Bye, ma.
Bye.
Bye, ma.
Tó ti yé yín, ẹ má, I'm telling you, ẹ má ti torí pé ó ti dìyàwó kẹ wá máa treat ẹ. Gbogbo ẹ̀yin ìyá ọkọ tẹ jẹ́ àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, ẹ mọ̀ wípé ẹni tí ẹ̀gbọ́n yín fẹ́ àbí tábúrò yín fẹ́, ilé kan ló ti jáde, bó ṣe bí iná ṣe bí, ẹ̀gbọ́n àwọn kan ni, àbúrò àwọn kan ni. Ẹ má treat ẹ bí ẹrú. Ẹ má jẹ́ kí ilé ọkọ kó sú. Ó dùn bẹ́ẹ̀, lè fẹ́ gbọ́n yín, ẹ lè fẹ́ gbọ́n yín ṣe ọkọ, ẹ lè fi ìyàwó yín ṣaya. Tẹ bá dẹ̀ ti wá rí ẹni tó wá tolerate ẹ̀gbọ́n yín, respective of his idiosyncrasies, and abẹ́ tó tolerate àbúrò yín, ẹ má sọ ọ́ di ọ̀dẹ̀. I am not forgetting African culture. Mr. Adéwọlé Káyọ̀dé Adébáyọ̀, African culture ò sọ ìyàwó di ẹrú. Pẹ̀lú gbogbo African culture yín, ẹ lè dá búrẹ́dì ṣe kó má sí eṣinṣin nínú ẹ̀. Pẹ̀lú gbogbo African culture yín, aṣọ tẹ́ ẹ wọ̀ sọ́rùn, ẹ lè ṣe kẹ́ má wọ shirt and trouser. Alẹ́ máa ń tanra yín. Ẹ lè ṣe kẹ́ má wọ shirt and trouser pẹ̀lú African culture yín. Pẹ̀lú African culture yín, tó tútù bá mú, ẹ lè ṣe kẹ́ má. African culture yín, ṣe African culture ló ní fridge nínú ooru? Ṣé kì í ṣe pure water, ẹ kì í di block sínú fridge? African culture yìí, ṣe gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín gan, ẹ kí ọmọ yín nínú ilé yín ò kí ń gbọ́ Yorùbá, kò ń gbọ́ Yorùbá. Ẹnìkan lọ sórí péjì mi lẹ́ni, kí ló tiẹ̀ sọ? Tí bá sì rí máa náà, ó sọ nǹkan kan lórí péjì mi tí wọ́n ní mo máa discuss wípé báwo làwọn èèyàn ṣe ń ronú báyìí, ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n, ìjọ́ wo la fẹ́ bọ́ lóko ẹrú? Ẹ sọ nǹkan tó bá wà láyé yìí tó múnú yàn dùn tó kó láyé, kò sí, kò sí. Ọlọ́run jẹ́ kí n sì rí message o. Ah, mi wá mọ́ ń dàbí tó fi. Ah, mi mọ tó ó sọ kí nìyẹn sá sọ́ndà péjì mi. Ó ń sọ̀rọ̀ nípa kí ló tiẹ̀ sọ ná, wípé kí ló tiẹ̀ sọ ná? Ó sọ̀rọ̀ nípa wípé bóyá wọ́n ń sọ̀rọ̀ okó àti òbò or something. Ẹ máa ń tanra yín, ìtẹ́ ń dó lójoojúmọ́, ìtí ó pé bẹ́ẹ̀ bá do ẹ̀ lè lálàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ yín, àìdókò ni òjò rà láàfíà. Àìdókò jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín lálàáfíà.
Àjíǹde o, àjíǹde.
Ọ̀pọ̀lọpọ̀ yín, àìrí okó dó òjò lálàáfíà. Ẹ̀hẹ́, ó ní, ẹ̀hẹ́, ó ní ọmọ Jésù, ẹ máa gbọ́ o, ó ní ọmọ Jésù, ẹnu tó fi ń yin okó àtòbò náà ló fi ń kọrin ìjọsìn. Yínká ayé ẹ rèé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni ìyàtọ̀ nínú orin ìjọsìn àti okó àtòbò? Ta ló dá okó? Ta ló dá òbò? Gbogbo nǹkan tí mò ń sọ pé ibà rẹ ọba tó dá okó, ṣé ìwọ Múrítàlá Àkàndé, ṣé wọ́n ló dá okó? Ṣé wọ́n ló dá òbò? Àtokó àtòbò, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Béèyàn bá jẹ́ ọkùnrin tí ò bá lóko lábẹ́, kò sẹ́ni tó nǹkan tó fi ń jẹ́ ọkùnrin, tí ọkùnrin fi yàtọ̀ sí obìnrin, òun náà ni okó àtòbò àtọyàn. Pé obìnrin a máa lọ́yàn, á dẹ̀ máa lóbò, ọkùnrin á dẹ̀ máa lóko. Láìsí okó kò sọ́kùnrin, láìsóbò kò sóbìnrin. Kò sí ọkùnrin náà bó ṣe lè lọ onífẹ̀ẹ́ obìnrin náà tó tí òbò ẹ̀ bá dí bíi tàdán, ṣe mọ̀ pé àdán ò kì í lójú òbò, ó lè fẹ́.
Kò sí bó ṣe lè lọkùnrin náà tó. Èèyàn kan ló wá 3 days ago tó ní ọkùnrin ìwọ mo kò mọ̀ bódó wípé 20 seconds ni o ò lè fẹ́. Kí lẹ̀ ń tọra yín fún? Ó ní mo so torí pé mò ń fi ẹnu kọ orin Ọlọ́run, mo wá sọ̀rọ̀ okó àtòbò yẹn, ó ti wipe Ọlọ́run kúrò lẹ́nu mi. Àní gbogbo yẹn, ìgbàgbọ́ yóò jiná tó tèmi. Tó bá sọ pé o jẹ́ pásítọ̀, jẹ́ kémi àti ẹ jọ wọnú àdúrà kan, kájọ fi nǹkan kan síwájú Ọlọ́run for like kí màá fún wọn ní 7 days, màá wá ní kó fẹ́ mi ní just a day and half, ká fi bẹ Ọlọ́run, ká wá wọ ẹni tí Ọlọ́run máa kọ́kọ́ gbọ́ tiẹ̀. Tí mo pé mi sọ̀rọ̀ okó àtòbò, màá tún wá sọ fún ẹ pé màá tún fi ọ̀rọ̀ okó àtòbò, màá tún fi bẹ Ọlọ́run, torí pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni okó, iṣẹ́ ọwọ́ Ọlọ́run lòbò. Màá dárúkọ okó, màá dárúkọ òbò, màá tún fi ṣàdúrà. Màá wá fún wọn ní 7 days, màá ní kó fẹ́ mi ní one and a half, just 1.5 days ní kó fún mi, ká wá jọ fi tọrọ àdúrà lá èmi àti ẹ, ká fi wo Ọlọ́run, ká fi bẹ Ọlọ́run lórí nǹkan kan, ká wo ẹni tí Ọlọ́run máa kọ́kọ́ gbọ́ tiẹ̀. Alẹ́ máa ń tanra yín, alẹ́ máa ń tanra yín. Ọyàn yìí, àṣẹ Ọlọ́run ni. Tí nǹkan bá rú mi lójú, màá gbá mú, màá fi bẹ Ọlọ́run. Òbò yìí, àṣẹ Ọlọ́run ni. Tí nǹkan bá rú mi lójú, màá máa fọwọ́ gbá báyìí, àṣẹ ẹ̀ ní òun ni mo fọwọ́ gbá yìí, màá fi bẹ Ọlọ́run. Àtokó àtòbò, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Tó bá lọ jẹ́ pásítọ̀ tó gbangba sùn lọ yẹ, tó dá ẹ lójú, jẹ́ kèmi àti ẹjọ́ fèsì Ọlọ́run. Mo fún ẹ 7 days, kó jẹ́ kèmi lo one and a half. Ẹni sùúrù, kò tí ì yá láti pè wọlé fún matchmaking. Kémi lo 1.5 days, kí wọ́n lo 7 days, ká wá jọ fèsì Ọlọ́run wa. Ẹ máa ń tọra yín. Ọlọ́run ló ṣẹ̀dá okó, òun ló ṣẹ̀dá òbò. Àṣẹ ní, àṣẹ ní, kò sẹ́ni tó lè yí padà. Tó bá jẹ́ wípé bí gbogbo yín ṣe gbé ẹ̀sìn lérí ní Áfíríkà ní àwọn European countries, àwọn kìíní gbé ẹ̀sìn lórí ni, àwa yóò ní síbi nǹkan ò ní tò, eku ò ní kéku bí eku bó ṣe ń rì. Ẹ̀yin tẹ́ gbé sí lérí ẹ̀ níná, ẹ̀yin tẹ́ gbẹ́sìn lórí ẹ̀ lómi, ẹ̀yin tẹ́ gbẹ́sìn lórí education yín ò da, ẹ̀yin tẹ́ gbẹ́sìn lórí hospital yín ò ṣe é wọ̀, ẹ̀yin tẹ́ gbẹ́sìn lórí àwọn tó ń darí yín gan ò dúró síbẹ̀ láti gba ìlera. Ẹ̀dẹ̀ lẹ́ ń ṣẹ̀sìn. Àwọn tí wọn ò gbẹ́sìn lórí, àwọn Church of England, wọ́n na wà ní, oh Lord my God, wọ́n ti kúrò ń bẹ̀. Òun la kọ̀ tá a lọ lé yìí. Ẹlòmíì ò ní nílé ìwé bíbá for years, kò dẹ̀ ní lọlé. Ẹlòmíì àti ẹ̀tún gbàgbé, kò tiẹ̀ ní lọ sẹ́ni wíẹ̀. Aníkẹyẹ máa tọra yín. Eléyìí ní Múrítàlá Àkàndé, ẹnu tí mo fi ń yin Jésù mi. Ṣé àwọn tó ń kọrin ní church yẹn, ṣé wọ́n kọrin tó mi ni? Tí bá gbá mic church mu, tí bá kọrin, wàá máa yọ omi lójú. Tí bá gbá mic mu, tí bá tó bá wù mí kí n kọrin, wàá yọ omi lójú. Kí lẹ̀ nǹkan tí mi ò lè kọ? Kí lẹ̀ nǹkan tí mi ò lè kọ? Aníkẹyẹ máa tọra yín. Èmi ò ní máa bá yín gbàdúrà, máa dẹ okó àtòbò nìkan ni máa fi gbàdúrà. Ọlọ́run adé gbọ́ tèmi torí àṣẹ Ọlọ́run ni. Àfi tó bá sọ fún mi pé kò ń ṣe Ọlọ́run ló dá okó, tó bá sọ fún mi pé surgery ló fi okó síbẹ̀ àbí surgery ló fi òbò síbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá okó, even tí bá sọ wípé Ọlọ́run kan ló ṣẹ̀dá okó gan, mò ń dẹ́ṣẹ̀. Ọlọ́run ló ṣẹ̀dá okó, iṣẹ́ ọwọ́ Ọlọ́run dẹ̀ fi ń bẹ Ọlọ́run. So ẹ má máa tanra yín. Dẹ́ mo fẹ́ sọ nǹkan kan fún ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ dó oko quickie pẹ̀lú ọkọ yín, àti ṣe rí, but mo kàn sáré find nǹkan out mo fẹ́ sọ fún yín. Nígbà míì tó bá bà yín délẹ̀, tẹ́ fẹ́ dókó, tẹ́ dẹ̀ fẹ́ sùn, tọkọ yín náà dẹ̀ fẹ́ sùn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí, tẹ́ bá ti sùn, tẹ́ face ara yín báyìí, make sure pé o ti fọ ẹnu ẹ. Tó bá ti wẹ̀ láàárọ̀ gan, make sure pé o ti lọ fọ òbò ẹ, o ti mọ́, o ti dá ṣáká, kò rùn. Kò dẹ̀ make sure pé o ti fọ ẹnu ẹ, because o máa face ọkùnrin, máa face ẹ̀wọ́ náà máa face ọkùnrin, ẹ̀yin méjèèjì máa sùn báyìí. Bẹ́ẹ̀ ṣe máa sùn ní, ìwọ máa wà báyìí, òun máa wà báyìí, ẹ dẹ̀ máa face ara yín báyìí ni. Tẹ́ bá dẹ̀ ti face ara yín, ṣe mọ̀ pé breath yín ó máa máa lọ sí kíní. Okó tó dùn jù láyé yìí, tó dẹ̀ tó tètè mú ọkùn obìnrin wet, jẹ́ kí n sọ fún ẹ, ìwọ bá ń gbé ọyàn, kó gbé sí ọkùnrin, kó gbé sí boyfriend àbí ọkọ ẹ lẹ́nu, kẹ̀dẹ̀ máa fi ẹnu kiss, kó wá mú ẹsẹ̀ kó cross ẹ̀ over, you understand? Má tẹ̀ tí jẹ́ kó bọ́ boxers àbí kó bọ́ pátá nídìí, kó ra jẹ́ kó máa fi ibi gun itan ẹ̀, kó máa fi gun ẹ lóbò títí tí ó máa fi wet. Tó bá fẹ́ ṣe quickie, tẹ́ẹ̀dẹ̀ fẹ́ ṣe foreplay, kó ra máa fi ibi gun itan ẹ̀, kó ra máa bẹ́ẹ̀ fi gún, kó máa fi gún ibi tí ìdọ̀ ẹ̀ wà, ibi tí ojú òbò ẹ̀ wà, kó ra máa bẹ́ẹ̀ fi gún. Tó bá dẹ̀ ti bẹ́ẹ̀ fi gún tó ti wet dáadáa ni kó bọ́ ṣòkòtò dànù fúnra rẹ̀, ni kó fọwọ́ gbókó sí i. Ìyẹn ó máa ń dùn bàjẹ́, tó jẹ́ pé ó nídìí foreplay nìkan tó nídìí pé kó ṣáà máa mu ọyàn, kó gbọ́yàn sí lẹ́nu, kó gbọ́yàn sí lẹ́nu, kó máa mu ọyàn lọ, kó dẹ̀ rọra cross ẹsẹ̀, Kó rọra máa fi gún orí kíní ẹ̀ sẹ́. Ìyẹn náà máa set òun, ó máa set òun on, ó máa set ẹ̀ on títí títí tí tára ẹ̀ bá ti wet díẹ̀. Kó ẹ kẹ sáré dóra yín quickie ni, ẹ̀yin ò nídìí foreplay lọ títí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó wà láyé yìí tó bá dùn tó kó àtòbò, ẹ jọ̀ọ́, ẹ jáde kẹ́ wá sọ fún mi. Téèyàn sọ fún mi pé ẹnu tó fi ń sọ tó fi ń tó, nítorí ẹ̀mí ṣe kí fẹ́ máa kọrin Kristẹni, kọrin Mùsùlùmí, torí a máa ráwọn tó máa sọ fún mi, tó máa sọ̀rọ̀ kọ̀rọ̀ ni mo ṣe sọ pé mi ò attach mọ́ any religion, leave me alone. Ẹ má gbérí tí bá ti kọrin, tẹ bá ẹ rí pé tó bá ti ń ṣe ẹ̀sìn, tó bá ń ṣe Christian ọdún, màá kọrin Christian. Tó bá ń ṣe Muslim ọdún, màá kọrin Muslim. Mi ò ṣe Christian, mi ò ṣe Mùsùlùmí. Olódùmarè ni mo dìbò fún. Òní mo ṣe ni mo challenge ẹ, tó bá jẹ́ pastor, mo fún ẹ ní 7 days, kò jẹ́ kémi àti ẹ kò fẹ́ mi ní one and a half, just a day. A day á jẹ́ 24 hours, no, not 1.5 days. Kí wọ́n mú, kò mú 7 days, kájọ fi bẹ Ọlọ́run, ká wá wo ẹni tọ́lọ̀ máa tètè gbọ́ tiẹ̀. Ṣèbí ọ̀rọ̀ okó àtòbò lèmi sọ, jẹ́ kájọ fi bẹ Ọlọ́run, ká wá wo ẹni tọ́lọ̀ máa tètè gbọ́ tiẹ̀. Máa ń tọra yín, ẹ máa ń tọra yín gan. Ẹ má tí pè mí. So bí mo ṣe ń sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin, mo ò ní padà sọ style yẹn mọ́, quickie style. Bóyá tẹ bá fẹ́ dóra yín tí kò sí time, tí bóyá o fẹ́ nfa ìgbà tó yẹ kẹ́ dóra yín ní style ni pé tóbìnrin bá fẹ́ sùn tí ò rórun sùn, bóyá o kàn ń yí kiri, ò rórun sùn, oorun yẹn wà lójú ẹ̀ ṣùgbọ́n ò rórun sùn, ẹ má pè mí sìn. Tó o bá rórun sùn, irú àwọn style tó lè sáré ṣe nìyẹn, tẹ́ pé wàá kọ̀ sáré damira, ara á sílé, wàá lè sùn dáadáa. Kò ń ṣe pé bóyá kẹ́ ṣe foul play tó lọ títí títí. Wàá kọ̀ ra the only foreplay tó máa ṣe ni pé gbọ́yàn sí partner lẹ́nu, fẹnu máa kan kiss, kó dẹ̀ cross ẹsẹ̀ all over him, kó dẹ̀ fi máa fi bí gún ibi orókún ẹ̀, kó máa fi gún, kó jẹ́ kó máa fi òbò ẹ̀ máa rá òbò ibi orókún ẹ̀ títí títí ara ẹ̀ máa fi wet, máa fi bí òbò ẹ̀ máa rub, máa fi rock ibi orókún ẹ̀ títí títí ara ẹ̀ máa fi wet. Then tó bá ti ara ẹ̀ bá ti wet, ṣe mọ̀ pé òun fi idea fi ọyàn sí lẹ́nu, ó fi idea kiss ẹ̀, ó lè mọ ẹnu kúrò ńbẹ̀, kó bá suck ọyàn tiẹ̀ náà. Then after some time, ìwọ ni kò ride ẹ̀ látòkè, ìwọ ni kò wà lókè. Ṣe mọ̀ pé ìwọ ló fẹ́ dókó sùn, so ìwọ ni kò wà lókè, àbí lẹ́gbẹ̀ẹ́ yẹn náà ni kò ti kí nǹkan ẹ̀ bọ̀, kò dẹ̀ ride ẹ̀. Tó bá ti wálẹ̀ báyìí, ara ẹ̀ máa sinlé ni. Ṣùgbọ́n bá rẹ̀ bá dẹ̀ ṣe sinlé, o ò ní wà stressed because o ò ṣe foul play tó pọ̀. So yẹn o kàn fẹ́ sáré ṣe quickie kó lè ráyè sùn ní, bóyá o ń yí kiri, o ò rọrùn sùn, o ò dẹ̀ fẹ́ kó o ti ń sùn lọ, oorun yẹn wá fẹ́ dá lójú ẹ̀ bọ̀, ó nídìí nǹkan tó máa relax ẹ̀. So o lè sáré ṣe quickie yẹn kó wà relaxed. And ẹ má gbàgbé nǹkan tí mo ti sọ lénìí, ẹ má tanra yín, ọ̀rọ̀ okó kò bẹ̀sìn jẹ́. Ẹ má àwọn nǹkan míì wà tó yẹ pé wà tó ìwọ tó bá wá ọmọ, o lè máa dókó lọ́wọ́ báyìí, kó dẹ̀ máa ṣe àdúrà, máa dókó lọ́wọ́ kó máa ṣe àdúrà. Mo dẹ̀ ti sọ fún yín, gbogbo ẹ̀yin oní àní dààmú, tẹ́ pé the only thing tọkùnrin máa gbọ́ lẹ́nu yín tẹ́ bá pe ọkọ yín, ẹ mọ̀ bẹ́ ṣe máa bọ́kọ sọ̀rọ̀ lórí fóònù tí okó ọkọ máa le. Kẹ́ bọ́kọ sọ̀rọ̀ lórí fóònù níbi iṣẹ́, kókó ẹ ti máa le bọ̀ láti ibi iṣẹ́. Kẹ́ sọ̀rọ̀ lórí fóònù, kọ́kọ́ gbé fóònù sílẹ̀, kó máa rántí nǹkan tẹ́ ẹ sọ, kókó ẹ̀ dẹ̀ máa le kọ́ pé tó bá ti dé báyìí, ó ń bọ̀ wá doyin ni. Gbogbo ìgbà tó bá ti pè yín, àní dààmú, Ọlọ́run á ṣàánú wa, àní dààmú, orí wa kọ̀kẹ́, ìyẹn nìkan lẹ́yìn mọ̀. Kò sí tó kan ọ̀rọ̀ okó àtòbò pẹ̀lú yẹn. Àsìkò tẹ́jọ́ ń ṣe family prayer ọ̀tọ̀, àsìkò tẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ tó wà sexy lórí fóònù fúnra yín ọ̀tọ̀. Mi ì ṣe more style lẹ́ni, mo wá ṣe matchmaking ni. Àsìkò tẹ́ máa sọ̀rọ̀ tó wà ní interesting lórí fóònù fúnra yín ọ̀tọ̀, àsìkò tẹ́ máa ṣe ànídààmú ọ̀tọ̀. Má get out because the nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mi ì ní kọkùnrin má wò ta bẹ́ẹ̀, tó bá ti lè lọ ṣe, tí òbò ìta bá ti lè lọ dùn mọ́ ọkọ ẹ, o ò lè bọ́nú ẹ̀, kò lè jáwọ́. Tó bá ti ṣe, tí òbò ìta bá ti dùn mọ́, kò lè jáwọ́ mọ́. Tó bá dẹ̀ yá, á tẹ̀ sí ẹ lójú, wàá rí. Tó bá yá, á tẹ̀ sí ẹ lójú. Àní jẹ́ kí n tún wá sọ final ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí n tó bẹ̀rẹ̀ matchmaking. Gbogbo ẹ̀yin baby mama, ẹ̀yin ọkùnrin tẹ́ ní baby mama, how on earth ló máa ní obìnrin tó bímọ mẹ́ta fún ẹ, tẹ̀dẹ̀ ti separate, tó ti lọ?
Tó wá lọ fẹ́ lómi tí ò ti bímọ sínú ẹlòmíì tí ò ti bímọ rárá. Ìwọ ọkùnrin tó bá ní baby mama tó mọ̀ pé ò fẹ́ mọ́, tó wá mú owó, tó béèrè owó lọ́wọ́ ẹ̀, òun tọ́jú àwọn ọmọ ẹ̀, ó wá béèrè owó lọ́wọ́ ẹ̀, ìjọ 50,000 ó fún, ó wá lóun fẹ́ gbalé, ó kó 500,000 síta, ó kó fún pé kó lọ gbalé. Jọ, nítorí Ọlọ́run, ṣe máa padà dóra yín. Àti wá rí obìnrin tó wà nínú ilé yẹn kò save. Number one, obìnrin yẹn ò bímọ. Number two, nǹkan tó fi lè mú ẹ kó 500,000 síta pé kóbìnrin tó ti fẹ́ rí kó lọ gba ilé, òun sọ fóbìnrin yẹn pé ìrọ̀rùn ti dé bá ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé irú obìnrin yẹn ó ti rìn gbára rìn gbòòrò, kò rọ́kùnrin míì nínú ayé ẹ̀, ó wá rí ẹni tóun filẹ̀ tóun bímọ fún, ó lè afford àti kó 500,000 fóun pé kóun fi gbalé, obìnrin yẹn ò ní lọ o. Obìnrin yẹn ò ní lọ o. Ó máa lọ máa kóṣẹ́ tì ẹ́ lọ́rùn ni, kò ní fi ẹ́ lẹ̀ lọ. Ṣó wá rí ẹni tó fẹ́ sílé gan tí ò níyàwó, tí ò tí ì bímọ, ayé ó máa bà tiẹ̀ jẹ́, togun-togun ló máa ṣe, kò ní gbà. Torí ẹ̀yin ọkùnrin míì, ẹ máa ń fi wàhálà síra yín lọ́rùn. Ẹni tó ò fẹ́ mọ́, ẹni tó ò fẹ́ mọ́, tí ẹjọ́ ẹ gbàgbé pa ẹ àti divorce náà. Àìmọye àwọn mo ti ẹ̀ṣẹ̀ gbọ́ pé ẹlòmíì ń wọ wedding ring láì tí ì máa rí. So àti divorce ò rán o. Tó o bá mọ̀ wípé o ti divorce obìnrin, tó o mọ̀ pé o ò fẹ́ obìnrin mọ́, ó ti bímọ fún ẹ, òun tọ́jú àwọn ọmọ ẹ, kí ni tiẹ̀ láti fún lówó kó lọ gbalé? Because tó bá nígbà tó bá ní di 600,000 lọ́kọ̀ obìnrin tó ti ná gbàrà náà gbòòrò, tí ò rí ọkùnrin míì pé tí ò sí nílé ọkùnrin míì, tó bá jẹ́ wípé ó wà nílé ọkùnrin míì, it's a different ball game. Tó bá wà nílé ọkùnrin míì gan, tí wò bá lẹ́mìí Ọlọ́run, tó bá fẹ́ dó ẹ padà, á dó ẹ padà. Bẹ́ẹ̀ ó tún wá wà ní ilé ọkùnrin míì, ó wá fẹ́ gba ilé, ó wá ó ní di 600, ó fún ní 500,000, ó ti bà yí ẹni tó wà nínú ilé ẹ jẹ́. Because number one, obìnrin yẹn á bẹ̀rẹ̀ sí ní lépa ẹni tó fẹ́ sílé tí ò tí ì bímọ. Number two, obìnrin yẹn ò ní fi ẹ́ sílẹ̀ torí ó ti ná gbàrà náà gbòòrò, kò réyàn gbé sílé. Ó wá wo ẹni tó ń bí gbogbo ọmọ náà fún, ó lè afford láti fún òun ní 500,000 kó ń lọ gbalé. Ṣùgbọ́n ẹni tí ó wà nínú ilé yẹn kò tí ì bímọ bọ̀, ohun tó bímọ òun wà ń ta, kò ní fi ẹ́ lẹ̀ o. Ó máa bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe oògùn tí ẹni tó wà nínú ilé ẹ̀, nítorí lójú tí a máa wò pé, ah, nǹkan tó lè mú òun tóun ò sí nínú ilé ẹ̀, tó dẹ̀ lè afford láti fóun ní 500,000 kóun lọ gbalé, mélòó mélòó ẹni tó wà nínú ilé ẹ̀? Ah, ẹni tó wà nínú ilé ẹ̀ yìí á máa jẹ púpọ̀. Ọwọ́ wà wá mú ẹni ẹlẹ́ni, á wá bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣoògùn, á wá mú ẹ. Gbogbo nǹkan tó máa wà nínú ẹ ni pé láti rí wípé ẹni tó wà nínú ilé yẹn jáde, àbí kí nǹkan burúkú kò ní jẹ́ kó lọ́kàn balẹ̀. The moment tó bá ti fi ọwọ́ sápò, tó ti jẹ́ kí ex ẹ mọ̀ wípé orí ìrọ̀rùn, orí jájẹ ṣẹ́kù, o lè solve problem òun tí ò dẹ̀ tí ì sí nínú inú ilé ọkọ kankan, ìwọ fúnra rẹ̀ ló fúnra rẹ̀ fa wàhálà sọ́rùn ara ẹ̀. Kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀ o, kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Ó dẹ̀ máa lọ kóṣẹ́ tì ẹ́ ni. So nǹkan téèyàn bá kí ń jẹ, èèyàn ò kí fi ń run mú. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Ex ẹni, ọmọ ẹ wà lọ́wọ́ ẹ̀, ẹ ti ní modalities tẹ fi ń tọ́jú àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Èwo làbọ̀rọ̀ máa fún owó ex ẹ lówó pé kó lọ gbalé? Èwo làbọ̀rọ̀ máa fún ex ẹ ní chance pé láti mọ̀ wípé owó wà lọ́wọ́ ẹ, o lè ràn án lọ́wọ́? Ìwọ fúnra rẹ̀ ló ń fa wàhálà sí ọrùn ẹni tó wà nínú ilé ẹ. Wàrà sẹni tó wà nínú ilé ẹ ò dẹ̀ tí ì bímọ, but ex ẹ ti bí mẹ́ta fún ẹ, ó dẹ̀ ń kówó sílápò ẹ, ó dẹ̀ ń kó fún, ó dẹ̀ ń béèrè owó lọ́wọ́ ẹ̀, ó ń fún, ó rí pé orí rọrùn, kò ní fiẹ́lẹ̀, ó ń sọ fún pé ó ṣì wà available ni. Irú nǹkan báyẹn á dẹ̀ da ìrìn àjò ẹrú, á da wàhálà, because kò sóbìnrin tó máa gbarú ẹ̀. Ẹ má fúnra yín fa wàhálà sí ọrùn ara yín. Ẹ má fi wàhálà fara. Kò sóbìnrin tó lè gbàrú ẹ̀. Ìwọ gọgọ tó jọkùnrin, ṣé o lè gbà kí ìyàwó ilé ẹ kó lọ máa fún ex ẹ lówó, àbí kó lọ máa yóò tẹ̀ lè ṣe obìnrin náà lè má lè gbé, but ex ẹ tó kówó fún ràbàtà pé kó lọ gbalé, tó dẹ̀ ti náà gbára náà gbòòrò, tí ò rí ọ̀dọ̀ ọkùnrin kankan gúnlẹ̀ sí, kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Ìyàwó tuntun tó fẹ́ yẹn kò ní jẹ́ kẹ́ jèrè ara yín. Wàá tún fi ọmọ yẹn sí risk, wàá fi ìyàwó tuntun yẹn sí risk, because kò ní fi lọ́kàn balẹ̀. A máa ṣe oríṣiríṣi pé kó ṣáà lè bọ́ta lé, kí wàhálà lè ṣẹlẹ̀. A wá máa sá gijogijo láti have her back, because ó rí pé o ti rí jájẹ, òun ṣe nǹkan fóun. Ẹ má once débẹ̀, ẹ má jẹ́ kó máa sọ pé débẹ̀ o.
I'm telling you, because wá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, o ò ní mọ̀gbà tó máa padà lọ do. Kò sọ́gbọ́n, wàá padà lọ do ṣáá ni. Ojú tó máa fi dógan ò ní mọ̀. Tó bá dẹ̀ ti rú lẹ́ẹ̀kan báyìí, gbàgbé ẹ̀ o, tílé yẹn ti finish. Tílé yẹn ti finish. Tílé yẹn ti finish. Ẹ mọ̀ pé mi ò kí ń support anybody. Tó bá jẹ́ tọkùnrin máa fún, tó bá jẹ́ tóbìnrin máa fún. Bọ́ ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ lọ jáwọ́. Kò sí eré tá tẹ́ bá ti fẹ́ yàwó mi ní kẹ́ má tọ́jú ọmọ yín. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ bá ex yín ṣe mọ́. Ẹ lè gbarú ẹ̀. Tẹ́ bá ti lọ fún ex yín lówó, lọ gbalé, lọ ṣe kinní kan, wàhálà lẹ́ ń dá fún ẹni tó wà nínú ilé, because ó máa máa fight ẹni tó wà nínú ilé spiritually ni. Ó ti believe pé ìyẹn ló ń dínà ìjẹun dó o filẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ sọ wípé ẹ níyàwó, ẹ divorce, ẹ mọ̀ wípé ńgbà míì tíyàwó bá lọ lọ́dọ̀ ibi táwọn obìnrin burú dé, tí anybody ò bá ti wá sínú life yín, wọ́n lè má ṣe nǹkan kan. The moment they see you have another relationship, then problem starts. Tẹ́ bá ti ní any, because wọ́n ti believe pé báwọn ṣe fi yín lẹ̀ yẹn, ayé yín ò ní nítumọ̀ mọ́. The moment obìnrin mi bá wọnú ilé ayé yín báyìí, wàhálà ṣẹlẹ̀ nìyẹn, wàhálà ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n wá máa ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé wọ́n máa jà poroporo, wọ́n fẹ́ pa padà. So tó o bá ti divorce, lọ divorce properly kó tó sọ pé o mú another obìnrin, because tó o bá ti divorce, ẹ ṣì separate. The moment tó bá lọ, tóbìnrin mi bá wá, wàá rí pé obìnrin yẹn á bẹ̀rẹ̀ sí ní yọjú. Please, the number to call for matchmaking now is +44 7404 851234. Nǹkan tẹ́ máa fi ń kẹ́wọ́ náà nìyẹn. She has his children. Mi ò ní kẹ́ má tọ́jú ọmọ yín, but ẹ má fi àyè sílẹ̀ pé gbowó ilé, gbowó oúnjẹ, kẹ́ máa wá ex yín lọ sí inú ilé tó gbà. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ mọ́, èṣù máa tempt yín, ẹ máa dóra yín jọkàn, wàhálà dé nìyẹn. And again, wọ́n lè fi nǹkan pamọ́ sí yín lára, kẹ́ lọ fi bá ìyàwó tó wà nù létẹ́ pé ẹ tiẹ̀ ní ojú yín ò ní, ojú yín ò tiẹ̀ ní, ojú yín ò ní kúrò lára wọn kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ ní ẹ̀ nímọ̀gbà tẹ́ máa padà lọ dó wọn. Ẹ máa gbọ́, once débẹ̀ will always be débẹ̀. That's not a good practice. Number to call for matchmaking is +44 7404 851234. That's the number to call. +44 7404 851234. Mi really fẹ́ jẹ́ kétò yìí pẹ́ rárá. But if you have any question, please ask me. Whilst I bá ń take a detail àwọn èèyàn. Yeah, you can call me +44 740. You call me, you can call me from Nigeria tó bá ní visa, àbí o ti travel rí, àbò ní means láti gba visa, you can call me. But tó o bá ti ní means láti gba, àbí òun gbé ní tó dẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́, tó o bá ní means láti gba visa, tó o dẹ̀ ní visa, má pè mí. But tẹ́ bá ní means láti gba visa, àbí tẹ́ ti travel rí, yeah, you can call me. Hello?
Hello.
Hello?
Hello.
Yeah?
Is that Auntie Yinka TNT?
Yes, ẹ̀yin ará South Africa yìí, ẹ̀ kì í serious tààrà.
Ah, àǹtí, mo serious wàhálà Ọlọ́run, mo ti lọ wí yín lórí WhatsApp gan. Ah, mo serious o, wàhálà.
Ẹ̀ ń serious.
Ah, àǹtí, mo serious.
Ta ló ń pè? Kí ló?
Mo ti follow yín ti pẹ́, mo ti follow yín ti pẹ́ bọ̀ mí. Àwọn gómìnà lọ́kàn wá sí mi níyè pé má bá àǹtí sọ̀rọ̀, àjọ wà ní UK mi. Honestly, ẹ jọ̀ọ́, I'm serious. I swear.
Ṣé o ní permit tó fi ń gbé ní South Africa?
Bẹ́ẹ̀ ni, mo ń lo permit.
Kí lorúkọ ẹ?
Mo lè travel.
Kí lorúkọ ẹ?
Ẹni ọlá bọ̀tẹ̀mí tọ́pẹ́ gangan ni mo máa prefer kẹ́ máa gbọ́ because.
Ọmọ ọdún mélòó ni ẹ?
Tèmi tọ́pẹ́ ẹni ọlá.
Hey, yeah. So you have to move it. Move. Wo, you are not ready. Hello.
Tẹ́ bá fẹ́ pè, ẹ move away from your device tẹ́ fi ń gbọ́rọ̀. Ariwo wà ń bẹ̀ yẹn o, mo ò ní gbọ́ lẹ́yìn o. Yes, hello.
Hello, Sister Yinka.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kọ́ lọ, à ń pè fún matchmaking ni o.
Ṣe níwèé?
Mo pè yín ní Saturday. À ń bẹ lọ́hùn ni o.
Ah, ẹ pè mí later.
Mo pè yín Saturday, ẹlẹ́ máa get back to me.
Ẹ pè mí later.
Okay, all right.
Eniola, if you want to call me, move away from the device tó fi ń gbọ́. O ò lè máa listen sí nǹkan tí mò ń sọ kó tún máa gbọ́ mi at the same time. It's not possible. Hello.
Hello, Aunty Yinka, ẹ káàsán o.
Ẹ káàsán.
Tẹ́mi lórúkọ mi láti California.
Hello.
Ẹ̀hẹ̀n, aunty, mo ti move away, mo ti move away.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
I'm so happy to talk to you lálẹ́ yìí. I'm 32, 32, 3, 3, 2.
Okay. Ọmọ mélòó ló ti ní?
Just one. Ó dẹ̀ wà Nàìjíríà. So kò disturb me in any way.
Ọmọ ìlú wo ni ẹ́?
In any way. I'm from Ondo State, but Ìbàdàn ni mo dàgbà sí. So kí ọmọ kàn deny ìlú ẹ̀.
Ó dẹ̀ ló ní ṣó lè gba visa London? Ṣó lè gba visa London?
Mo níwèé.
Ṣó lè gba visa London?
Ah, mi. Mo lè gbá mà. Mo lè gbá.
Ṣé South Africa ló base sí ni?
Bẹ́ẹ̀ ni, South Africa mo ti ń gbé láti 4 years ago. June yìí ló máa pé 5 years. So mo níwèé, mo máa ń jáde.
Níbo ni ní South Africa?
Pretoria, Arcadia.
Oh, Pretoria. Okay, that's fine. Mo ti ní Mo ti ní detail ẹ.
Arcadia, yes. Ma
I will get back to you.
Okay, ma, mo lè bá yín.
Hello.
Hello, Auntie Yinka.
Can you move away from your device? You can't be listening to the two at the same time.
Hello?
Hello, yeah, I can hear you.
Hello, Auntie Yinka.
I can hear you, yeah?
Yes, so this is Ajoke on the line.
Okay.
Yes. Nurse ni mí ma.
Okay.
Mo fẹ́ sọ ẹ mo wà in need of a good boyfriend, husband, not even boyfriend.
Ṣé o ní, do you have, ṣé o ti lọ sí, o ti travel out rí?
Ẹ travel out ní Dubai ni mo lọ rí ma.
Ṣé o ní visa London? Ṣé o lè gba visa London? I would advise you, níbo ló ti ṣe nursing ẹ?
Nàìjíríà mo ṣe nursing mi ma.
Níbo, school wo ló ti ṣe?
Training school, Ondo State School of Nursing.
O ò ṣe lọ ṣe àwọn international exams yẹn, wọ́n ń gba àwọn nursing, àwọn nurse níbí báyìí. O ò ṣe lọ ṣe àwọn exams yẹn, international exam yẹn tó.
Wọ́n ní kí n ṣe IELTS. Mo ti ṣe rí, but mo fẹ́ try àti ṣe another one.
Go and do another one and get back to me.
Okay, ma. Okay.
Hello. So, hello, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ah, sorry o. Ẹ má bínú, ìyá mi. Mo ń bọ̀ o. Okay, ẹni Tẹ́mì. Tẹ́mì láti California.
Hello, ma.
Mo ń gbọ́ yín mà. Ah, àwọn people yìí. Mo ń gbọ́ yín mà.
Yeah, mo pè fún matchmaking ni ma.
Ẹ ṣe pé straight, ó máa já yín dànù ni.
Oh.
You see? Hello?
Kọ́lá jẹ́ kí n ní luck láti wọlé.
Hello?
Hello, ma. Mo wà ń bẹ̀.
Ẹni Tẹ́mi. Ọmọ ọdún mélòó ni Tẹ́mi?
Yes, ma. Bẹ́ẹ̀ni ma.
Ọmọ ọdún mélòó ni yín?
40.
Tẹ́mi láti California. Oh my God.
Yep.
Ṣé Tẹ́mi níwèé? Hello?
Ẹ jẹ́ kí n lọ try direct pé kẹ́ lè rí information because calling card. Hello, ma.
Okay.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ lọ try direct. Ẹ lọ try direct.
Mo ń gbọ́ yín, ma.
Ẹ lọ try direct.
Yeah, ẹ jẹ́ n try direct. Okay.
387.
132 132 33877591. Ẹni tó ń pè yìí, at the end of the day, kò ẹ máa gbọ́ nǹkan tó máa sọ. Hello.
Hello ma.
Yeah.
Hello ma. Hello ma. Mi náà ló ń bá yín sọ̀rọ̀ ma láti Nàìjíríà.
Ṣẹ́yìn ẹ̀yin Ṣẹ́yìn ní visa ni?
Èmi ni mo pè yín níjọ́ Níjọ́ Saturday ma.
Ṣẹ́yìn ní visa? Ṣẹ́yìn ní visa?
Wájà. Yeah, mo ti travel ma. Mo ti travel ma.
Visa wo ló wà lórí pálí ẹ̀?
Oman ló wà ń bẹ̀ ma.
Lọ gba visa kó pè mí padà. Lọ gba visa, tó bá ti gba visa lọ́nà.
Wá.
Hello.
Hello, Aunty Yinka, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma. Láti Nàìjíríà mo ti ń pè yín mà.
Iṣẹ́ wo ló ń ṣe?
Mo ń ta ọjà, mo máa ń ta rice, mo máa ń ta àwọn ṣúgà.
Àǹtí, mo mọ̀ pé ẹ gbọ́ tí mo sọ wípé ẹni tó bá máa pè mí, kó jẹ́ ẹni tó ti travel rí, kó jẹ́ ẹni tó lè gba visa London àbí America.
Ẹ nǹkan tí mo ṣe pè yín náà nìyẹn, bẹ́ẹ̀ ni ọjà ni mò ń tà, mo lè lọ.
Èmi ò Èmi ò mọ̀ gbà ni.
Mo ní tí mo fi lè lọ.
Èmi ò mọ̀ Èmi ò mọ̀ gbà. Tó bá ti gbà á, kó pè mí padà. Ẹni tó ti travel rí, mo sọ pé ẹni tó ti travel rí. Hello.
Hello, Tẹ́mi láti Cali ló ń sọ̀rọ̀, Àǹtí Yinka.
Ẹ ṣé jàre, ìyá mi. Ẹni 40 years ní, ọmọ ìlú wo ni yín?
Yes ma'am. Ìjẹ̀bú ni mí.
Ok, ọmọ mélòó lẹ ti ní?
Mo ò tí ì ní ọmọ kankan.
Ok, ṣe níwèé California?
Yeah, mo níwèé.
What size What size are you?
Yeah, mo níwèé. Hello?
Size kí lẹ̀ ń wọ̀?
Hello? Ṣé mi, yeah, I wear 22. 2022.
Ok, màá pè yín padà, mo ti get detail yín.
All right, yeah, sure. Okay.
If you have any question, if you have any question, you can ask me now before I shut down. Mama,
Hello, Àǹtí Yinka.
Mo sì ní detail yín lọ́wọ́. Mo ní detail yín lọ́wọ́.
Hello ma.
Mo ń gbọ́.
Hello ma. Mi gbọ́ kọ́tẹ́ ìsọ̀ dáadáa ma. Mo sọ pé mo ti travel rí ma lọ sí Oman ma.
Oh, hello, Oman ló travel rí ní Èkó. Èló ló wà lákàntì ẹ̀?
Bẹ́ẹ̀ni wà.
Ṣé olówó láka? Báwo ló ṣe fẹ́ gba visa?
Èkó ló wà.
Báwo ló ṣe fẹ́ gba visa?
Ma?
Báwo ló ṣe fẹ́ gba visa London? Kí iṣẹ́ wo ló ń ṣe l'Ékòó?
Hello ma.
Iṣẹ́ wo ló ń ṣe l'Ékòó?
Hello? Èkó ni mo wà. Èkó ni mo wà.
Iṣẹ́ wo ló ń ṣe l'Ékòó?
Bẹ́ẹ̀ni, Èkó ni mo wà. Mo wà ní inside.
Iṣẹ́ wo ló ń ṣe l'Ékòó?
Kí lẹ sọ wà?
Iṣẹ́ wo ló ń ṣe?
Mi ì gbọ́ yín dáadáa mà. Ok, mo ń ṣe business pẹ̀lú sister mi, màmá sister mi lọ́jọ́ ṣe business.
Irú business wo?
So wọ́n fún mi ní trade lẹ́dọ̀. Mo retail drinks mo ta, retail drinks mo ta.
Màmá, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín. Má worry, pè mí padà later. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan fún yín. To get a visa, you must have a constant paid job tó jẹ́ wípé every month owó á máa wọ àkáǹtì ẹ̀, pé òun ṣiṣẹ́, o ní constant paid job tó jẹ́ pé owó ń wọ àkáǹtì ẹ̀ every month. And tó bá jẹ́jẹ́ pé business ni, òun láti ní registered business, òun láti ní tax clearance, gbogbo àwọn nǹkan tó máa ní ìní tó ìfì tó bá mọ̀ pé o.
Hello, sister.
Hello.
Sister Yinka, ẹ kú iṣẹ́ mà o.
Yes ma.
Hello mà, ẹ kú iṣẹ́ mà.
Ẹ ra ò, ṣàlàáfíà lẹwà?
A dúpẹ́ mà o.
Èmi mo send message sí yín lórí WhatsApp mà.
Mi ò ka message kankan, mi tiẹ̀ ṣí wò.
Ok, mo ń pè yín láti Nàìjíríà ni mà.
Ok.
Bẹ́ẹ̀ni, mo ready láti remarry ni mà. Mo ní di relationship ni mà.
Kí ni status yín? Kí lẹ̀ ń ṣe? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ibo lẹ ti travel lọ rí?
Mo ní mo kàn mo lọ sí Saudi rí, ó tán, mo kàn lọ fún hajj ni ọ̀hún tán.
So iṣẹ́ wo lẹ wá ń ṣe?
Mo ní fish pond ni mà.
Ẹ lọ apply fún visa, because ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, kò sọ́kùnrin tó ready láti fẹ́yàn láti Nàìjíríà tán bá rí pé o lè tó bá gbére ẹ dé bíbá, according to nǹkan tí wọ́n sọ fún mi.
Yes ma.
You understand? You must have a constant iṣẹ́.
Okay ma.
Business tẹ́ ń ṣe, ṣe register, ṣe ní sí ṣe CAC certificate ní corporation kìíní kan ṣe ẹ ní lọ́wọ́, ṣe ẹ ní tax clearance, ṣe ẹ san tax? Torí ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ò kì í san tax. Ẹ lọ apply fún visa. Tẹ́ bá ti apply fún visa, ẹ pè mí. Tẹ́ bá mọ̀ pé ti apply fún visa, ẹ pè mí.
Fún mi mà.
Àmì ìmọ̀ bí wọ́n máa fún yín o. I don't know about that. I don't know about that. Mi mọ̀ nǹkan kan pọ̀, mo kàn sọ fún yín pé to get a visa, o láti ní constant paid job tó jẹ́ wípé owó lọ s'account ẹ̀ every month. O ní pay slip tó bá dẹ̀ pé o ní business tiẹ̀, registered business, tax, ó ń sọ tax and everything. So without that, ẹ kò rò pé kò and oh need anybody láti send any letter of invitation fún ẹ. Tó bá ti ní visa, tó ní everything fúnra ẹ, àmì tó bá ti ní gbogbo nǹkan tí mo kà yìí, ṣe reservation, kó pálí ẹ lọ, wá fún ẹ. Bẹ́ẹ̀ tó bá ní gbogbo kinní, o ò lè gba visa. You must have a constant paid job tó dẹ̀ jẹ́ wípé wọ́n mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe yìí o, every month o, ò ń gba salary, ó dẹ̀ lọ ní account ẹ̀, salary ẹ̀ dẹ̀ ó jẹ́ débi wípé salary yìí o, kò ṣe salary tó lè mú ẹ sá kúrò nínú Nàìjíríà, kò fẹ́ sá lọ sí London. Èmi ti gba visa rí with ₦80,000 nínú account mi. Ó ní mo fi gba 5 years visa. ₦80,000 nínú account mi ni mo ní. Yes, because I was working pẹ̀lú airlines, so kò sí problem, but yet mo ṣì present bank statement mi. Oh, you don't need a substantial amount, because at times when you have too much nínú account ẹ, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ, wọ́n máa query ẹ, wọ́n láti ó ní nǹkan tí wọ́n fẹ́ wò pé báwo lowó ṣe ń wọlé, ló ṣe ń jáde, báwo ló ṣe ń run account yẹn. Ìzára pé kó lọ gbé owó gù, kó kàn gbé sínú account, wọn ò ní fún ẹ bẹ́ẹ̀. Wọ́n láti rí pé ok, salary ẹ̀ ń wọnú account at the end of every month, bó ṣe ń ná jáde, bó ṣe ń wọlé, gbogbo ẹ̀ ni wọ́n máa máa wò. Hello, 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 hello.
Hello, ẹ káàsán mà kí n ká.
Ẹ káàsán sá o.
Ṣàlàáfíà lẹ́wà o.
Adúpẹ́ sà.
Babátúndé lorúkọ mi, ní àti Amẹ́ríkà ni mo ti ń pè ní New York City.
Ok sà, ọmọ ọdún mélòó ni yín sà?
I'm 35. I'm gonna be 36 in August, God willing.
Ok, ẹ fẹ́ ṣe matchmaking?
Bẹ́ẹ̀ni.
Ok, ọmọ ìlú wo ni Babátúndé?
Ọmọ Ogun State mi níjẹ̀bú Òde.
Ṣé Babátúndé ní ìwé?
Ah, mi ò tí ì ní ìwé, mo ṣe ń bẹ Ọlọ́run ni. Mo tiẹ̀ ti wá sí London náà rí náà kí n tó wá sí Amẹ́ríkà.
Ok, that's fine. Ok, mo ti ní detail yín sílẹ̀. Hello.
Hello.
Hello, yeah.
Yeah, yeye wa.
Ma?
Hello, ma.
Hello.
Ẹ ṣe ti parí program ni ma?
Mi ò tí ì parí o.
Ok. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan, then mo bóyá ẹ lè tún ẹ ti sorry, but bóyá ẹ sì lè bá wa sọ. Kí ni Kegel exercise yẹn? So ẹ jọ̀ọ́, báwo ni a máa ṣe gangan? Because èyí tèmi get four sizes ni.
Bó bá ṣe máa lò gangan.
Ètè get, báwo ló ṣe rí?
Ah, ó ní four size, ó ní a single one kan, then ó ní double one, ó tún wá ní double one, ó tún wá ní single one, but yẹn tóbi, but yẹn ní remote.
You have to start, you have to start tẹ́ bá ra, you have to start with èyí tó tóbi.
Tó tóbi, tó jẹ́ double one tó tóbi.
Bẹ́ẹ̀ ni, ìyẹn lẹ máa start pẹ̀lú. Tó bẹ́ bá ṣe ń start, tẹ́ bá ṣe ń ṣe, òbò yín máa máa padé díẹ̀díẹ̀. So bó bá ṣe ń padé lẹ máa ṣe máa reduce the size yẹn.
Okay.
Bẹ́ẹ̀ni.
So I will start with the biggest one.
Yes, bó bá ṣe ń padé Bẹ́ẹ̀, bó bá ṣe ń padé tó heavy yẹn lẹ ṣe máa máa reduce the size yẹn tẹ máa máa fi sínú ẹ̀ fúnra ara yín.
Èyí tó heavy bẹ́ẹ̀.
Tó bá ti ń padé gan, kò ní gba ńlá yẹn mọ́.
Okay. So èyí tó tóbi yẹn tí bá ti fi ṣé tí bá kàn ti insert ẹ̀ mo.
Tẹ bá ti insert, ẹ máa pè mí direct, torí àwọn tí ò yẹ kó pè mí, wọn ò ní ṣe aláì máa pè mí. Hello? Hello? Yeah.
Okay, please, good afternoon, ma.
Why can't you call me straight? You're calling from London. You can call this number straight. Hello?
Hello, ṣé àǹtí Yinka nìyẹn?
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ah, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Esther ló ń sọ̀rọ̀ o láti UK bí.
Okay ma. Ṣé first time tẹ máa bá mi sọ̀rọ̀ rí mà?
Bẹ́ẹ̀ ni, mi bá yín sọ̀rọ̀ rẹ̀.
Ṣé fẹ́ ṣe matchmaking ni mà?
Ẹ́?
Ṣé fẹ́ ṣe matchmaking ni?
Bẹ́ẹ̀ ni, mo láwọn àbúrò méjì kan ni.
Ṣẹ́yìn ni?
Ìgbà tẹ́ sọ pé ẹ̀ṣà àwọn ará Nàìjà.
No, mi ìṣàwọn ará Nàìjà. Ṣẹ́yìn ni àbí àbúrò yín? Ṣẹ́yìn ni màmá? Ṣẹ́yìn ni àbábúrò yín lẹ fẹ́ ṣe ń sìn?
Àwọn àbúrò mi mo fẹ́ ṣe fún.
Ẹ sì fìyẹn lẹ̀, màmá.
Gbàtẹ́dẹ̀.
Mi ì ṣe àwọn ará Nàìjà. Mi ì ṣe àwọn ará Nàìjà sẹ́.
Ẹ dúró, ẹgbẹ́ ẹgbàláyé mi, bóyá ẹ máa lè wo ṣe fẹ́mi. Àwọn àbúrò mi Nàìjà náà wà bọ̀ tó máa ń wá, wọ́n máa ń lọ.
Ok. Ṣé wọ́n ní visa?
Tó o gbà má.
Ṣé wọ́n ní visa báyìí báyìí báyìí?
Ẹ wọ́n ní visa, wọ́n lọ sí Amẹ́ríkà gan-an náà, wọ́n dẹ̀ máa ń wá sí UK.
Ẹ kò sí wàhálà.
Ìgbà tẹ́lẹ̀ ṣe ti Nàìjà, ó ní
No, tó bá ní visa, tó bá ní visa fúnra wọn.
Pè yín.
Tó bá ní visa fúnra wọn, tó bá ní visa fúnra wọn, ẹ lè pè mí after ètò yìí mà.
Ok, kí n pè yín.
Ẹ jẹ́ kí n tiẹ̀ mo ń bọ̀.
Bí táìmù ni kí wá pè yín.
Ẹ jẹ́ kí n kọ nọ́mbà yín sílẹ̀ fúnra mi, màá pè yín fúnra mi.
Ok.
Ok ma. Hello.
Hello, Yínká.
Hello, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú o.
Ẹ lè kó àsìkò yìí.
Ẹ jọ̀ọ́, ẹ go straight to the point, sir.
Yeah, I dey really appreciate gbogbo àwọn ọmọ tẹ́ ń ṣe.
Ẹ ṣeun.
But àwọn èèyàn ò understand the bẹ́ ṣe ń sọ̀rọ̀ lórí pé ó ní visa, kò ní visa. That is why táwọn agency fi ń gbà wọ́n. Àwọn èèyàn understand nǹkan tó ń ṣẹlẹ̀ lórí pé òun ṣiṣẹ́, òun san tax ẹ̀.
Exactly. Tó bá ti ń ṣiṣẹ́ tó ń san tax, you can apply on your own.
O lè lè apply fún ẹ. O lè apply pé kì í nǹkan báyìí. But àwọn èèyàn ò wá wọn listen, that's why táwọn èèyàn fi ń gbá wọn lójú.
You can apply for visa on your own. Tó bá ti ń ṣiṣẹ́ tó ń san tax, tó bá ń ṣiṣẹ́ oṣù.
Tó bá ti rí i pé owó ń wọlé, owó ń jáde,
Owó ń wọlé, owó ń jáde, má lọ gbé owó s'account.
o lè ṣe nǹkan tó fẹ́. But ojoojúmọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹlòmíà máa kọ́ yín, ẹ máa ẹ̀ṣẹ̀ máa sọ fún pé kì í sún mẹ́yìn níbi nǹkan tó ń gbọ́. But àwọn èèyàn ò lè gbọ́rọ̀, ẹlòmíì wọn á gba létí kó tó gbọ́rọ̀ ni. Tó o bá ń ṣiṣẹ́, o ní láti san tax, o ní láti jẹ́ kówó wọlé, kówó jáde.
Tó bá tiẹ̀ ti ń ṣiṣẹ́ oṣù, o ò ní di tax, wọ́n ti yọ tax yẹ from the source. Tó jẹ́ fi account ẹ lẹ̀, kó build account ẹ. O lè má ná owó yẹn gan, gba owó yẹn kúrò l'account, tún lọ fi sí padà.
Bá ṣe Enlight àwọn èèyàn ní àwọn èèyàn ò gbọ́.
Tún lọ fi sí padà, Kó máa gbà á, kó máa wọ́n máa wọlé, kó máa jáde. Tó bá fẹ́ ná, gbà á kúrò. Tó bá fi owó sínú account ẹ sílẹ̀, tó fọwọ́ kàn, wọ́n lè má fún ẹ bẹ́ẹ̀. Tó bá fowó síbẹ̀, gbà á lọ, keep ẹ̀ sílé, kó tún dá padà.
Primary school ó dìgbà tẹ́ bá nà wọ́n lẹ́gbàá kan tó gbọ́.
Tó bá fẹ́ má má béèrè kí anybody fún ẹ ní letter of invitation. Tó bá jẹ́ tó bá ti dé stage ó fẹ́ ṣe reservation, pè mí, màá lead ẹ bó ṣe máa ṣe reservation. Reservation yẹn, wọn ò ní wàá lo káàdì tí ò sówó kankan nínú ẹ̀, wàá fi ṣe reservation, wọn ò ní yọ nǹkan kan bẹ́ẹ̀. Ẹ ṣé sà.
Ó wù mí láti ti sọ̀rọ̀ jù báyìí lọ, but nǹkan tẹ́ ẹ sọ̀rọ̀, mo listen sí bọ̀, mo fẹ́ káwọn èèyàn mọ̀. Ẹlòmíràn ló ti gba Dubai rí. Dubai ń ṣe ohun tó ń lọ. Experience Europe, Europe ni wọ́n ṣe wọn ò bá travel Yorùbá Dubai yàtọ̀ sí London.
Hello. Hello.
Hello, Auntie Nka mi ọ̀wọ́n.
Hello, my My professional wọn.
Hello, Auntie Nka. Auntie Nka, stop it now. Auntie Nka, ẹ jọ̀ọ́. Auntie Nka, ẹ jọ̀ọ́, ṣé a lè reference, ṣa lè fún, mo ní àbúrò kan, she's a very good girl. Ó wà ní Nàìjíríà, ó níṣẹ́ tó dá lọ́wọ́. She's a nurse, she works, Igbóbi ló ti ń ṣiṣẹ́.
Tó bá jẹ́ nurse, how old is she?
Òun ló máa ń bá mi take care of most of my things ní Nàìjíríà.
How old is she?
Ẹ jọ̀ọ́. Kò dẹ̀ ní necessary, Auntie Nka, kò necessary kí ó jẹ́ pé èèyàn tó máa wà ní I think she's right for.
How old is How old is she? How old is she?
Eh?
How old is she?
She's 35.
Kó lọ ṣe Kó lọ ṣe, wọ́n ń gba àwọn nọ́ọ̀sì nsìn ní London, kó lọ ṣe exam yẹn.
She's 35. Auntie Nka, ó ti ṣe exam. In fact, mo tiẹ̀ ti fẹ́ organize ó ṣe máa ṣe NCLEX ní bíbá ẹ̀ náà. But mo kọ́kọ́ tí mo ti sọ fún pé tó bá máa ṣe NCLEX, kó kọ́kọ́ wá, ó máa lọ nítorí gbogbo COVID and all of that ni kò tí ì rí date fún interview rẹ̀ ní American Embassy. So but kò di dandan kó jẹ́ pé èèyàn yẹn wà nílùú, kó wà nílùú òyìnbó, honestly,
Èmi ò mọwọ́ Naija, mi ò mọwọ́ ọkùnrin Naija. Mi ò mọwọ́.
Àwọn kó jẹ́ pé èèyàn yẹn lè wá bí, kò di dandan kó mú wá. She's a very responsible girl. I can stand in for her. I can.
Ẹ àṣà àṣà yẹn.
You know me, Auntie Nka. My first impression with you was, but you know that ó máa ń gbọ́, ó máa ń ọmọ bí irú èèyàn bí èmi náà ni, ó máa gbọ́ tẹ́ bá pẹ́ bá wí, tẹ́ bá scold ẹ̀, she's ọmọ dáadáa ni.
Okay, we will talk about that.
And I can honestly I can stand for her. Kí lẹ sọ ma?
We will talk about that later. Yeah.
Okay, ẹ ṣé, ẹ ṣé ma. Yeah.
So bí mo ṣe ń sọ lọ, o ò need ẹ reservation yẹn, I can máa put ẹ through. O tẹ ní láti ní owó nínú card tó máa fi ṣe reservation. Wọn ò ní yọ owó tó bá lọ sí booking.com, wọn ò ní yọ owó tó bá fẹ́ ṣe reservation. Time tó máa yọ owó ni tó bá ìjọ tí o bá sọ pé o fẹ́ dé ibi tó ń lọ, wọ́n dẹ̀ gba, wọ́n yọ owó one night. Hello, hello.
Hello.
Hello ma.
Hello, Aunty Yinka.
Ma.
Aunty Yinka, ẹ káàsán o.
Ẹ káàsán, ìyá mi.
Ah, Bọ́sẹ̀ ló ń pè láti Amẹ́ríkà. Mo pè yín ní olórí show níjọ́ Saturday in respect of àwọn àbúrò mi tí mo ná ní wọ́n wà ní Nàìjíríà.
Màmá, mo ní
Mo ti ní kó pè yín lé ní àwọn náà dẹ̀ ti.
Ọlọ́run ṣeun, torí pé mi ò ṣe Nàìjà o. Hello.
Àǹtí Yinka.
Ṣé fẹ́ ṣe matchmaking ni sà?
Hello. Mi ò máa.
No, mi ìfẹ́, ẹ má jẹ́ ká sọ, ẹ má jẹ́ ká, no, ẹ gbàgbé, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ visa nsìn, wọ́n máa yí show yẹn, máa change. Ẹ gbàgbé ọ̀rọ̀ visa yẹn.
Ẹ mo fẹ́ enlight ọ̀rọ̀ a little bit ọ̀rọ̀ ni.
No, ẹ má worry, ẹ má worry, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ visa yẹn, gbàgbé ẹ for now.
No, ọ̀rọ̀ visa kọ́.
Ọ̀rọ̀ kí ni?
Gbogbo àwọn èèyàn tó ń pè tán láwọn ní àbúrò tó ní ẹ̀gbọ́n. Àwọn kọ́kọ́ ni àwọn gan kọ́ ni ó nídìí nǹkan tí wọ́n nídìí. Ẹni tó nídìí nǹkan, ó máa pè fún rẹ̀. Ìwọ tó fọwọ́ sọ̀yà tó sọ pé àbúrò ẹ fẹ́ ṣe nǹkan bá àbúrò ẹ fẹ́ ṣe, ó mọ òwà táàbúrò ẹ ń wù, ìwọ gangan ló mọ̀. Ọ̀rọ̀ tá à ń jọ ń sọ, ọ̀rọ̀ dating site ni. Tó bá fọwọ́ sọ̀yà fẹ́ nìkan gbòkè ẹni ìfẹ́ ṣe matchmaking, ó bá ó mọ̀ rí, but ó mọ nǹkan tó wà nínú ẹ̀ because ó ti fi sílẹ̀ fún ọdún 2, ọdún 3, oṣù 2, oṣù 3. A ní láti fọ̀rọ̀ ewúra wa wò. Ẹni tó bá nídìí ó pè gangan, kì í ṣe pé ó máa ní láti pè pé àbúrò mi ni mo fẹ́ ṣe fún, ẹ̀gbọ́n mi ni mo fẹ́ ṣe fún. Rárá rárá, àbúrò ò mọnú ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ò mọnú àbúrò.
Ẹ ṣé jàre, God bless you, thank you so much.
Bí program tẹ́ ẹ ṣe ní bóyá bí ìjẹta àbí ìjẹrin ni mo listen sí, àwọn èèyàn ń fọwọ́ sọ̀yà, but ó lè fọwọ́ sọ̀yà fábúrò ẹ̀ because ó mọ nǹkan tábúrò ẹ̀ lè dánwò, because ó ti fi sílẹ̀ tipẹ́. Ó máa ń dùn mí pé ńgbà mí báyìí, wọ́n á ní dúdú, èèyàn dúdú, ìwà dúdú náà máa ń wù. Kó tó di pé ẹ gbé fọ́tò ẹnìkan jáde síta ní last time, ẹ ti kọ́kọ́ sọ pé kì tí nǹkan bá ti ṣẹlẹ̀, máa gbé jáde síta. Wáyé táwọn èèyàn tó ṣe tí wọ́n á ń bẹ̀bẹ̀ pé kẹ́ má gbé jáde. Ẹ ní láti gbé jáde because òbí nǹkan tẹ́ ẹ ti sọ, ẹ ti sọ ni. Ẹ ní láti ti padà sẹ́yìn mọ́. Padà sẹ́yìn yẹn ló mú àwọn èèyàn sọ pé kì èèyàn dúdú lélẹ́yìí, èèyàn dúdú lélẹ́yìí. Gbọ̀ngàn tí mo ti kọ́kọ́ gégùn fún pé kì tí nǹkan bá ti ṣẹlẹ̀, máa gbẹ́ni jáde síta. Ẹ ní láti gbé jáde síta ni, ẹ ní láti béèrè lọ́wọ́ advice lọ́wọ́ anybody.
Ẹ ṣé sir, God bless you.
Ẹ ti sọ, ẹ dẹ̀ ní láti sọ náà ni.
Ẹ ṣeun.
Ẹ jọ, ẹ fà létí, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n fàyàn létí. Ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ẹ gé lọ́wọ́, ẹ gé lọ́wọ́ náà nìyẹn, because ẹ ti kọ́kọ́ announce pé òkè, mi ò fẹ́ yàn báyìí lórí program mi, mi ò fẹ́ yàn báyìí lórí program mi.
Ẹ ṣé gan sir.
Mò ń gbọ́rọ̀ yín, Ọlọ́run.
Hello.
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 Ẹ kálẹ́ mà.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ, fẹ́ ṣe matchmaking.
Hello.
Okay. So ẹ need anybody. Hello. Mama, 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 ẹ jẹ́ kí àwọn àbúrò yín kan pè mí. They are matured. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n bínú. Àwọn àbúrò yín lẹ́nu náà, ẹ jẹ́ kán pè mí fúnra wọn. Hello.
Hello ma.
Yeah.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ mà. Hello ma.
Hello, ẹ kalẹ́.
Hello. Ẹ kálẹ́ mà. Àbúrò. Hello.
Ṣé ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́ mà. Oh God.
Ẹ oh God, sún kúrò níbi tó ti ń gbọ́ nǹkan.
Hello ma. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà. Ẹ má bínú mà. Hello ma.
Kẹ́ni, mi ò gbàgbé ẹ.
Hello ma.
Mi ò gbàgbé ẹ, Kẹ́ni.
Ẹ kálẹ́ mà.
Mi ò gbàgbé ẹ.
Ok ma, ṣé ma. Yes ma.
Ẹ̀yin tí mo ti ní detail yín tẹ́lẹ̀, ẹ dẹ̀ má pè mí. Ẹ̀yin tí mo ti ní kíní yín lọ́wọ́ tẹ́lẹ̀, má pè mí. Hello.
Àǹtí Yínká.
Yes.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma. Tósìn lórúkọ mi láti Nàìjíríà ni mà.
Okay.
Mo ṣe gba private contact yín nínú program yín kan lórí fáàmì sí program yín ní ìrọ̀lẹ́ yìí níbi iṣẹ́ mi. Ṣe gba contact yín tó mo rí sí mi mà. Yes ma, mo really love program yẹn gan-an ni mà.
Thank you.
Mo dẹ̀ máa need favour yín. Mo ní parọ́ fún yín because ẹgbẹ́ mi sọ fún mi and tí mo dẹ̀ rí pé wà láìpẹ́ rẹ̀, mo ṣe sáré come online, mo dẹ̀ tètè pick. Mo dẹ̀ really as in.
Please talk, talk, go straight to the point. Go straight to the point. Ẹjọ́ yẹn ti ń pọ̀ jù. Go straight to the point.
Lórí hook up ni mà. Yes ma, Nàìjíríà ti sú mi ni mà.
Okay, ṣé okay, ó fẹ́ hook up abroad àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Oh, okay. Ṣé ó ìyàwó ló fẹ́ fẹ́ ni àbò fẹ́ hook up abroad?
Ní ìyàwó náà tí sáà máa jẹ́ bí ajá síbi stay náà ni mà.
Okay, ìyàwó tó máa fi wá sí abroad àbò fẹ́ fẹ́ yàwó?
Bẹ́ẹ̀ ni mà.
So tó bá jẹ́ ìyàwó ló fẹ́, tó bá fẹ́ jẹ́ ìyàwó ló fẹ́, kí ló dé tó lè fẹ́ yàwó ní Nàìjíríà?
As in stay tó máa mú fún mi ní stay, hook up stay ni mo sọ fún yín mà.
Hook up ìyàwó.
Tó máa mú ẹ wá sí abroad. Oh, serious jápa.
Bẹ́ẹ̀ ni mà.
Hello.
Bọ́lá ń yín kẹ́kẹ́ lẹ́mà o.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Mo ẹ Nàìjíríà mo ti ń pè o, mo ti send message sí tẹ́lẹ̀, wọ́n wá sọ pé kí n pè sórí show mi. I'm 53 years old.
You are what?
Hello, ma.
You are what?
I'm 53 years old.
53.
53.
Okay, 53 yìí kò ṣe pé bóyá ó ń wá yà, ó ń wá ọkọ abroad ṣá o.
Ẹ ọ̀rọ̀ yẹn kọ, mi ò fẹ́ ọkọ abroad.
Okay.
Ọ̀rọ̀ yẹn kọ.
Kí lorúkọ?
Bọ́lá Dàda.
Ọmọ mélòó?
Mẹ́ta.
Àwọn ọmọ náà ńkọ́?
Ẹ ìkan wà yunifásitì, ìkan wà out of Nigeria, ìkan tẹ̀fẹ́ wọ yunifásitì.
Okay. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọ̀tà.
Ọ̀tà. Hello.
Hello.
Hello, yeah. Hello.
Mi ò gbọ́ o.
Hello.
Can you hear me?
Ẹ sún kúrò níbi tẹ́tí nǹkan tẹ́ fi ń gbọ́. You can't hear the two at the same time.
Mi ò tẹ̀ sílẹ̀ rárá.
Okay, kí lẹ fẹ́?
Ẹ igbó mi ò wá gbọ́ rárá, tèmi jà gbọ́ pẹ́ mi gbọ́ náà sí.
Tẹ́ bá ń bá fóònù yín sọ̀rọ̀, ẹ máa gbọ́. Kí lẹ fẹ́?
Bye bye bye.
Hello.
Hello, hello ma.
Yeah.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Hello ma.
Hello.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma. Hello, mo ń gbọ́ yín ma, mo ń gbọ́ yín ma. Ẹ kalẹ́ ma.
Okay.
Ẹ jọ̀ọ́ ma, ẹ kú iṣẹ́ ma. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín ma.
Mo ń gbọ́.
Hello, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma. Àbúrò mi èmi kan pè é ṣe ń bẹ ni mo ní kó pè. Hello.
Ẹ mo ń gbọ́.
Ẹ ní pé tó bá máa wá sí abroad, ní pé lè ló ní account.
Irọ́ o.
Ní pé ìyẹn ò ń ṣe problem ta, ó lóun ò gbọ́ yín àní mà, torí ẹ̀ ni mo ṣe ń bá a pè é sí.
Ẹ lè bá àbúrò yín pè.
Ní tó bá máa wá sí abroad.
Ẹ lè màmá, ẹ lè bá àbúrò yín pè.
Bẹ́ẹ̀.
Hello. Ẹ jọ̀ọ́, mo encourage àwọn àgbàlagbà ọkùnrin tí wọ́n rí jájẹ, tí wọ́n wà òkè ní Naija, tó jẹ́ pé wọ́n wà base ní Naija.
Hello, ma.
Mo ní èèyàn tó jẹ́ pé ó fẹ́ padà wálé, ó fẹ́ wá settle sílé. Hello.
Okay. Okay, ma. Hello, ma.
Hello.
Hello, Yinka. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Yes, ma'am.
Yes.
My name is Temitope Tijani. I'm calling from America.
Okay.
I would like to join the matchmaking. I'm a new caller.
Ẹ ṣáà hold on, ẹ hold on.
Hello?
Ẹ hold on, ẹ hold on.
Yes, ma'am.
Mo ń gbọ́ yín mà.
Okay. I would like to join the matchmaking.
Ọmọ ọdún mélòó ni yín?
I'm 42.
Kí lorúkọ?
Temitope Tijani.
Níbo lẹ wà yìí?
Houston, Texas.
Texas. Ọmọ ìlú wo?
Ọmọ Ọ̀yọ́.
Ọ̀yọ́. Ọmọ mélòó?
One.
Ìwé ńkọ́?
15 years old. No, no, no.
Bó lọmọ yẹn wà?
Ó wà lọ́dọ̀ mi ní Dubai. He's 15 years old. Ó wà ní Brooklyn.
Okay.
Okay, that's fine. Kí ni size?
Mi gbọ́.
Size, kí ni size?
Okay, 16.
16.
16.
Okay, all right. Ẹ jọ̀ọ́, mò ń wá àgbàlagbà tó wà bí between 55 and 60 tó ready fún bóyá widower.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́. Widower tó ready fún relationship. Ṣé sister ṣe ẹ, mò ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́. Ṣadé ló ń sọ̀rọ̀ láti Paris. Mo ti pè yín níbi 2 months ago, ẹ̀dẹ̀ lẹ́ máa get back sí mi, ẹ̀dẹ̀ sì get back.
Bóyá mi ò tí ì rí ni ọkọ yẹ pé mo ti gbàgbé. Àwọn tó ń pè mí lójoojúmọ́ láti 2 months ago. Ṣé
Ìgbà tẹ́lẹ̀ kọ́ máa yọ yín lẹ́nu náà mo ṣe ní sùúrù.
Ok, ẹ ṣì ní sùúrù náà.
Ok.
So tó jẹ́ 60, 50, 57, 60 tí tó fẹ́ settle sí Nàìjíríà. Hello.
Hello, Aunty Yinka, èmi ni Babátúndé tó pè láti New York, l'Amẹ́ríkà. Wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀. Kí ni ẹ̀dẹ̀ cut? So I don't know.
Ok, ẹ mo ti gba gbogbo nǹkan tí mo fẹ́.
Oh, okay. Ṣé máa get back sí mi ní àbí kí n tún pè?
Ọmọ mélòó ni Ọmọ mélòó ni Babátúndé ní?
Mi ò tí ì ṣe abiyamọ mà.
Kò dẹ̀ síwèé.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, all right. So mo fẹ́ ẹni tó jẹ́ wípé mo fẹ́ ẹni tó jẹ́ wípé àgbàlagbà bíi widower tí kò tó bá tẹ̀ fẹ́ wá sílùú òyìnbó kan kò fẹ́ wá settle, ó kàn fẹ́ wá ṣeré ni.
Okay mà.
Mo lẹ́ni tó fẹ́ wá settle sílé tó ti Ọlọ́run ti kẹ́, tó dẹ̀ níṣẹ́ tiẹ̀ lọ́wọ́, kó dẹ̀ jẹ́ pàgbàlagbà yẹn náà níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Kò sí pé dandan ni pé kó ní owó rẹpẹtẹ bẹ́ẹ̀, kó má jẹ́ pé kó jẹ́ liability àbí kó jẹ́ parasite. Wo àgbàlagbà tó bá wà nínú category, preferably ẹni tó wà ní Naija, ẹ má hesitate láti pè mí. We are between 55 and 60. Hello.
Hello, hello ma. Hello ma. Àmì náà lọ́rùn bá yín sọ̀rọ̀ láti Nàìjíríà ma. Àmì náà ló bá yín sọ̀rọ̀ láti Nàìjíríà ma.
Mo ń gbọ́.
Hello.
Mo ń gbọ́.
Hello ma.
Mo ń gbọ́.
Hello ma. Ṣé à ń gbọ́ mi ma?
Mo ń gbọ́.
Okay ma. So sister mi gan lọ́pẹ́ yín.
Àní kẹ́ má bá sister yeah, okay, yeah. Mo fẹ́ bèèrè lọ́wọ́ Àmínà, ṣé ọkọ ló ń fẹ́ ni? Níbo ló ti ń fẹ́, ló ti fẹ́ wọ́kọ? Níbo ló ti fẹ́, níbo, nílùú wo ló ti ń fẹ́ ọkọ?
Ọkọ ni mo fẹ́.
Ìlú wo?
Láti Èkó ni mo ti pè yín mà.
Ìlú wo?
Láti
Oh my God.
Láti máa forúkọ mi.
You are not, kò tiẹ̀ ní, ó kàn sọ̀rọ̀ lọ ni. So ẹ jọ̀ọ́, ọkùnrin tó bá wà nínú ṣù yìí. Hello.
Hello ma.
Ṣé wàá farabalẹ̀?
Hello ma.
Are you going to listen?
Hello ma. Mi gbọ́ yín dáadáa ma.
Ó ń gbọ̀n.
Mi gbọ́ yín dáadáa ma. Kílẹ̀ sọ ma.
Níbo ló ti fẹ́ ọkọ? Ṣé Naija ni àbí abroad ló ti fẹ́ ọkọ?
Ìbá jẹ́ abroad, ìbá jẹ́ abroad, ìbá jẹ́ pé Nàìjíríà náà, no problem. Ìbá jẹ́ pé àti abroad náà fẹ́ mi sí Nàìjíríà náà, no problem.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
36, mo pé 36 ní èmi ní ìmọ̀ pé 36.
Iṣẹ́ wo lẹni tó ń sọ̀rọ̀ yìí ń ṣe?
Business ni mà.
Irú business wo?
Binance. I my drinks.
Drinks. Ìjọ́ wo ló register company ẹ?
Ma?
Kí lorúkọ company ẹ ní CAC?
Big, no, big two láti ṣe, but kò ṣe bí drinks yẹn nìkan náà àti àwọn ọgbẹ Indomie, biscuit.
Àní kí lorúkọ company?
But Indomie yẹn láti register.
Kí lorúkọ company? Kí ni ẹ?
BQ, BQ, BQ àti Indomie, a ní company ní BQ, BQ, BQ ma. Oh. Ẹ ló máa ṣe ń gbọ́ mi ma.
Mo ń gbọ́ BQ. That BQ tó ń sọ yẹn, kí lorúkọ account ẹ?
Ma?
Kí lorúkọ account?
Ọlá ẹ Lawal.
Oh, tí ready.
Lawal.
If you have a private business, o dẹ̀ fẹ́ gba visa, your account name ó láti tally pẹ̀lú orúkọ business ẹ. These are the things you should all take into cognizance. Your account name must tally with your business name.
Hello.
Hello, Sister Yinka, ẹ kúrọ̀lẹ́ mà.
Mo ní Mo ní detail yín, ẹ má worry.
Ẹ kọ́ US. US mo ti ń pè é.
Mo ní detail yín, mo ti rí yín.
Ok ma, ẹ jọ̀ọ́ mẹ́ má gbàgbé mi.
Mi ì gbàgbé yín. Tẹ bá fún mi ní kinní tí mi ò bá ti get back sí yín, kò mí pé mi ò ṣe matchmaking. Mo ń ṣe matchmaking, bó ṣe mọ̀ wípé mo ń láti tí bá send picture yín, èèyàn láti applaud ẹ̀ kí n tó come back to you. So tí bá ti come back to you, kẹ́ mọ̀ pé àwọn tí mo send picture yín sí ò accept ẹ̀. Kò ṣe pé bí àwọn ẹlòmíì wọn ò rí ọkùnrin lọ́dọ̀. Ẹ ṣáà rí pé àwọn èèyàn ń pè wọlé. So ìwọ tó bá ní o ní account name, your account name, go and open. Tó bá ní o ní business name, you must have an account on that business name. Account ẹ láti ní business name ẹ. So if you are getting a visa as a private owned business person. Bọ̀bọ̀ tó ń pè mí àdó. Hello.
Hello.
Yeah.
Yeah, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Yes ma, Adélani lorúkọ mi láti Canada.
Láti US. Ṣé ẹ ní Láti Canada.
Canada.
Ṣé ẹ ní ìwé Canada?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ṣé ready láti fẹ́yàn láti Nàìjíríà tí n bá fọwọ́ sí?
Ah, ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà, àmọ́ yìí tó serious inú wọn náà ni.
Tí n bá fọwọ́ sí fún yín ńkọ́? Tí bá ní máa lọ, mò ń wẹ̀yìn ẹ.
Ẹ kò sí wàhálà, but ẹ mọ̀ ń sìn restriction, travelling and everything, COVID-19 issue. Ẹ mọ̀.
Kẹ tó fẹ́ náà, kẹ bá ríyàn Nàìjíríà, kẹ tó fẹ́ náà, ẹ ti lọ fún lóyún bẹ́ẹ̀, àti lóyún àti bímọ.
So but
Kò ń ṣe bó ṣe easy nìyẹn. At least á mọ̀ pé òun lọ́kọ. Àwa dẹ̀ monitor, àwa ti ní underground ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ má worry, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Ẹ tí bá ní kékeré eru ń jó lórí ẹni kí n kérú ẹ̀ wá.
Ah, okay.
Kí lorúkọ yín? Ẹ kàn fún mi lórúkọ kan, ẹ má fún mi lórúkọ yín gangan, ẹ má jẹ́ kó lọ ṣò káwọn ará Nàìjíríà lọ ṣògùn sí o. Kí lorúkọ yín?
Ok, Abiodun.
Abíọ́dún. Ọmọ ọdún mélòó ni Abíọ́dún?
40 ọdún ni mà.
40. Ọmọ mélòó ni Abíọ́dún ti ní?
Abiodun ò má rí rí. Abiodun ò dẹ̀ tí kò tí ì fẹ́ yàn kankan rí.
Ọmọ ìlú wo ni Abíọ́dún?
Ọ̀yọ́ State ni mà.
Kí ló dé tábíọ́dún ò tí ì fẹ́yàn rí at 40? Kí ló ṣẹlẹ̀?
Abiodun fi ara ẹ̀ fún ọ̀rọ̀ school, ọ̀rọ̀ travelling, everything, career ló take time Abiodun.
Ṣé Abíọ́dún ti wá níwèé?
Ma?
Ṣé Abíọ́dún ní pépà Canada?
By end of April, Abiodun should be able to travel.
Ah, tí ṣé kò yé mi o, ṣé pé ìwé ò tí ì dé ni?
Bẹ́ẹ̀ ni, ó ṣì wà ní process, but gbogbo signal ti fi hàn wípé everything ti ready.
But ìwé yẹn ò tí ì lè múyàn wá láti ilé?
Bẹ́ẹ̀ ni, for now.
Atọ́dún mélòó?
Ọdún kọ́mà.
Oṣù mélòó?
Oṣù ni. Before the like by the end of this month. So by end of this month, ó yẹ kí gbogbo everything kó.
Ẹ mo ní tí Abíọ́dún bá gba ìwé ẹ̀, ṣé Abíọ́dún máa lè múyàn wá láti Nàìjíríà tá a bá bá wáyàwó ní Nàìjíríà?
kí gbogbo everything jáde mà. Ṣé kò sí èèyàn ní Canada ni mà?
Àà, ẹ̀yin ẹ mọ̀ wípé tẹ bá help ẹnìkan wá láti Nàìjíríà, ẹ help bí èèyàn 10 nínú family onítọ̀hún ni. Ẹ àwọn tẹ́ ń trust nílùú òyìnbó yìí gan, wọ́n lè disappoint yín at the end of the day. Abíọ́dún yìí dẹ̀ look nice. Ah, Abíọ́dún yìí look nice. Má bẹ wáyàwó tó dáa, gbàgbé ẹ̀.
Ok, àwọn èèyàn ti ń send friend request sí Abíọ́dún.
Níbo ló ti ń send ẹ̀?
Ah, it is well.
Níbo ló ti ń send ẹ̀?
Láti Nàìjíríà ni, bóyá lára àwọn èèyàn yín.
Báwo náà ṣe mọ nọ́mbà ẹ̀?
No, ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ ṣe mistake dárúkọ mi gangan ní initially kẹ́ tó sọ wípé for security purpose.
Ok.
Àwọn èèyàn ti sáré lọ sórí Facebook, wọ́n ti gbà.
Ọ, má dá wọn lóhùn, má dá wọn lóhùn, má dá wọn lóhùn.
Ma.
Má dá wọn lóhùn, má dá wọn lóhùn.
Yes ma, so kò sí problem tó bá yẹ wípé láti Nàìjíríà náà ni. So
Tó o bá ti múyàn lórí péjì yìí, má jẹ́ kéèyàn kan máa gbọ́, má jẹ́ kéèyàn kọ́kọ́ sọ fún ẹ, má jẹ́ kéèyàn kọ́kọ́ lọ sọ fún ẹ pé ẹ Àǹtí Yínká said we should come and meet you o. Má dẹ anybody lóhùn o, má dẹ anybody, má jẹ́ kó bá ọ bọ́wọ́ bọ̀ ẹ lọ́mí ní kẹ́ni kankan wá bá ẹ lórí Facebook. Má dẹ anybody lóhùn o. Bó ṣe wà nìyẹn. I will get back to you though.
Hello.
Hello, Sister Yinka.
Yeah.
Ẹ kó ètò.
Yes, sir.
Yes, ma. Ẹ o, ẹgbẹ́ nídìí èèyàn ní Nàìjà tí ẹ láti bíbá tó fẹ́ lọ fẹ́ èèyàn ní Nàìjíríà.
Mo nídìí ọkùnrin ní Nàìjíríà tó wà òkè, bóyá widow wà.
A So ó bí 60. Ẹni bí 60 ma.
Yeah, tí ò dẹ̀ kí ń ṣe alára jẹ, tó ti yé yín, tó jẹ́ pé Ọlọ́run kẹ́ òun náà. Mo léèyàn tó fẹ́ retire lọ gbélé, tó dẹ̀ jẹ́ pé big person ní bíbá.
Ẹni tí a ní yìí, ọ̀hún bíbá yìí náà ń gbé tẹ́lẹ̀, British ni wọ́n, àwọn náà ti retire, wọ́n ti padà sí ilé.
Which is good. Ìyàwó wọn ńkọ́?
Àwọn ọmọ wọn wà níbí báyìí.
Ìyàwó wọn ńkọ́?
Wọn ò níyàwó.
Kí ló ṣẹlẹ̀ ìyàwó wọn? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó wọn?
Ẹ wọ́n ní ìtẹ̀yàn kan wọ́n ti lọ lẹ́sìn náà àti tó bí ọdún 9. Ẹni tó mètì ní ilé yẹn kò work out. Ẹ mọ àwọn ará Nàìjíríà pé kínní mi ò ṣáà mọ main reason ṣàbọ̀, wọ́n ti wà single since by 2 years
Kí ìyá iṣẹ́ wo làwọn ń ṣe? Kí ni nǹkan tí wọ́n ní?
So wọ́n máa ń wá sí bíbá wọ́n máa ń lọ bọ́ bíbá náà lọ gbé tẹ́lẹ̀.
That is good. Ẹ lè fún mi ní ẹ ṣe jẹ́ káwọn gangan pè mí, ẹ pè wọ́n sì kọ́ pè mí sóra àá lè mọ̀ pé àtẹnu wọn ni. Èmi ní ìdèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ pè wọ́n kọ́ pè mí.
Ok.
Ẹni kọ́ pè mí.
Màá try àti pè wọ́n.
Ẹni kí wọ́n pè mí.
Yes, ma.
Ẹni kí wọ́n pè mí.
Ok ma.
All right.
Yes ma, ẹ ṣé gan ma.
Okay.
Yes ma, ẹni kọ́ pè mí.
Ẹni kọ́ pè mí, yeah. Ọmọ Canada yìí, lady tó pè lẹ́ǹkan, ọmọ 36 years yẹn là bá bá wá fún bọ̀. Lady yẹn ń gbọ́n ara ẹ̀ ò wálẹ̀, ó ti gbọ̀n jù, ó kò farabalẹ̀ rárá. Irú yẹn atawẹ́wẹ́ ló máa jẹ́. Hello, Abíọ́dún.
Okay.
Abíọ́dún, kí ló kà náà?
Yes, ma'am.
Kí ló kà?
Electrical engineering.
Ó fine lọmọ gbẹ̀gàn ni ẹ̀. Ó ṣe ó take home for mommy ni ẹ, take home to mommy. Má worry, má bẹ́ẹ̀ wáyàwó, ṣó ti gbọ́?
Okay, ma. Kò sí problem.
Trust me, má bẹ́ẹ̀ wáyàwó.
So ní sẹ́ ti ní direct line mi, any message anytime I will reply you.
Yeah, that's fine. Direct line ẹ lélẹ́yìí àbí?
All right. Direct line mi nìyẹn ma.
Okay, that's fine. All right.
Yes, ma'am.
Okay.
Ẹ ṣé gan ma, God bless you.
All right.
Yes, ma'am.
I don't know why this guy tó ṣe ń pè mí, ó ń pè mí, ó ń pè mí. I don't know why tó ṣe ń pè mí báyìí. I need to call it. Mo ń lọ, ẹ jẹ́ wá máa lọ. Mi mọ reason tí o ṣe ń pè mí, ó fẹ́ yọlé ayé lẹ́mìí mi. Kí ló ṣẹlẹ̀?
Ah, rárá, kò rí bẹ́ẹ̀ yẹn. It's a good evening.
Good evening. You see, If I don't have somebody for you, if I've sent your picture to people and nobody is accepting it for now, I can't force them.
Good evening, ma.
But the way you call me, at times, don't choke me.
Sorry.
Yeah.
Because I see somebody there that is from Paris. Shade.
From mi ò ó ní mo ní nọ́mbà, mo ti ní kó pè mí.
That is
Yeah, mi ò like tone tó fi sọ̀rọ̀, ó sound arrogant sí mi ni mo ṣe discard ẹ̀ pé call me later. But if you want her, I can call her back for you.
Okay. Okay, thank you, ma.
So, hello.
Hello, Aunty Yinka, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ ǹlẹ́ mà.
Yes, ma.
Àǹtí mi, mo kàn fẹ́ béèrè ìbéèrè ní tèmi o. Mi ò fẹ́ matchmaking náà.
Okay.
Ìbéèrè mi ni pé lẹ́yìn ọmọ 4 sà, lẹ́yìn ọmọ 4 mà. Ọkọ mi máa ń sọ fún mi wípé abẹ́ mi ti tight jù. So nǹkan tí mo máa ń ṣe nígbà míì, mo máa lọ fi bí a ti ṣáà fi kí n lo something kan tó wà kíní kí n fi pa oil ẹ̀. So mo wá fẹ́ béèrè pé ṣó normal lẹ́yìn ọmọ 4 kábẹ́yàn dẹ̀ ṣe tight?
Mi ò mọ level mi ò Mi ò mọ level tightness yẹn tó ṣe fẹ́ jẹ́, bóyá wọ́n jẹ́ wọ́n fẹ́ kẹ́ máa feel good ni.
Mo wá wò pé ṣé do I need to do anything?
Ọkọ yín make yín feel good ni. Ẹ má tanra yín, abẹ́ yín ò tight lẹ́yìn ọmọ 4. Yes, ó lè má lose bó ṣe yẹ kó lose.
Tó bá fẹ́ wọlé, tó bá fẹ́ wọlé, to be honest, àǹtí, tó bá fẹ́ wọlé, ó máa ń A máa ń ṣe kíní láti wọn.
Ó lè má lose. Ẹ dry, ẹ ti dry ni. Ẹ lọ lo lubricant. Ẹ dry ni. Ẹ dry ni, ẹ lo lubricant.
Ẹ dry ni, ẹ máa lubricate abẹ́ yín dáadáa.
Kí n lo lubricant. Okay.
Kò ṣe pé abẹ́ yín tight lẹ́yìn ọmọ mẹ́rin.
Okay ma.
Ó lè má lose ẹ̀ bọ̀ pé ó tight lẹ́yìn ọmọ mẹ́rin yẹn rọ́ ló bá dé. Ẹ máa lubricate ara yín dáadáa. Ẹ tight ni, ẹ ti dry. Ẹ máa lubricate ara yín dáadáa.
Okay.
Hello. Hello.
Hello, aunty. Ẹ káàsán.
Sir. Sir.
Abẹ́ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Yes, ma. Ṣàlàfíà ni ma.
Adúpẹ́.
Happy Easter, ma.
Same to you. Go straight to the point.
Yes, ma. Mo fẹ́ matchmake ni ma.
Ṣe níwèé sir?
Ó dà kẹ́tì ní nọ́mbà mi tẹ́lẹ̀.
Ṣe níwèé?
Ah, yeah, bẹ́ẹ̀ ni ma.
Ok, mi ní nọ́mbà yín. Báwo mo ṣe ní nọ́mbà yín? Kí lorúkọ yín?
Ah, orúkọ mi jẹ́ Ọláyínká.
Ọmọ ọdún mélòó ni?
I'm 40 years old. I'm gonna be 41 in April.
Ìlú wo ni?
Sorry, in a couple of weeks.
Ìlú wo?
Ọmọ Ogun State, Abẹ́òkúta.
Ìyàwó tẹ́lẹ̀ ńkọ́?
Ah, èmi àti òsì mọ́.
Ọmọ mélòó ló wà ńbẹ̀?
Separate. Ọmọ mẹ́ta.
Níbo lọ àwọn ọmọ wà?
Wọ́n wà pẹ̀lú ìyá wọn.
Ìgbà wo lè ya oyin àti ìyàwó separate? Ṣe divorce ni?
No, I separate 5 years now.
Kí ló tẹ̀ tí divorce?
Ah, mo ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo ṣe gba British passport ní, so mo ṣe fẹ́ try láti ṣe ìsìn.
Ah, a máa bóyá kẹ tẹ́ ẹ̀ tí divorce yìí, obìnrin burú o. Gbà tó bá yá, tó bá ti rí yín pẹ̀lú obìnrin nísìnyí ló máa máa
But we've not been together for 5 years now. So
Okay, but anyway, àbí?
Yeah, mo níwèé, mo ń dágbé ni, so I live alone as well. So then I have a good job as well now.
Okay, that's fine. I will come back to you. I have your detail now. 40 years. I have your detail.
Okay, ma.
Yeah.
Thanks, ma.
All right.
All right, ma. Bye, ma.
Yeah. Hello. This is the last call I'm going to take.
Yeah, hello, Àti Yínká, ẹ̀ka náà.
Ẹ kálẹ́ o.
Yes, ẹ jọ̀ọ́, Jọlá ló ń sọ̀rọ̀. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kan ní mà. Àbúrò mi pè yín ní ẹ̀yà, èmi ni mo sọ fún gbogbo pè yín. Lady tó wà ní South Africa tó pè yín yẹn. Èmi ni mo sọ pé kó pè yín because she's a very good girl and she's been in South Africa for like 5 years now. And a dẹ̀ ti sọ fún kó lọ wọ́kọ̀, kó lọ wọ́kọ̀, but ó sọ pé gbogbo àwọn ọkùnrin tó ń rí kò sí èyí tó serious nínú wọn because of beauty ẹ̀ àti everything, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàn fẹ́ jẹ́ńbẹ̀ kí wọ́n sá lọ ni. So kò dẹ̀ kì í ṣe ọmọ bẹ́ẹ̀, kò í ṣe ọmọ yamayama. So mo wá sọ fún yín láti pé kó máa gbọ́ program yín. Àwọn olóòórùn náà ti máa ń tẹ̀lé yín tipẹ́ pé mo ní òkè kó call in, kó sọ nǹkan tó fẹ́ fúnra rẹ̀, pé lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà pé anybody tẹ́ bá máa kílè pẹ̀lú ẹ̀, ájọkùnrin gidi tó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀, tó dẹ̀ máa ṣe dáadáa ni mo wá. Ok, so ìgbà tí mo wá ráyè nítorí mo wá ń bíṣẹ́ tẹ́lẹ̀, mo wá ń jẹ́ kí n pè yín lórí program kí n lè sọ fún yín pé ìlú ilé mi náà wà.
Ṣó lè ṣó lè gba visa? Ṣó lè gba visa?
Abẹ́rẹ́ tó lókun dì dáadáa ni mà.
Ṣó lè gba visa Canada àbí London?
Ó lè gba visa, bẹ́ẹ̀ ni mà.
Okay, that's fine.
Tó bá ti rí ẹni, because ó níwèé ní Saudi, ó ń wọlé jáde, ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ó lè ṣe dáadáa, ó lówó ẹ̀ lọ́wọ́ tó fẹ́ ná, kò rí kí ọkùnrin kan kó náwó fún un. Ó kàn fẹ́ ọkùnrin alálùbáríkà tó náà máa wà lábẹ́ tó máa jáde orí ẹ̀ tí ẹ̀ máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀.
Ó dẹ̀ ní ọmọ òun wà ní Nàìjíríà.
Má
Ó lọ́mọ òun wà Naija.
Nàìjà lọmọ, ọmọ ẹyọ kan ló bí, Nàìjà ló wà nígbà tó wà ní ọmọdé, nígbà tó fẹ́ tó ṣẹ̀ṣẹ̀ parí secondary school ló ti bí ọmọ yẹn. So ó dẹ̀ wà Nàìjíríà, ó dẹ̀ ń ṣe dáadáa, ó dẹ̀ ń tọ́jú ẹ̀, so kò tẹ̀lé kiri ẹ̀, kò ń ṣẹni tó ń ju ọmọ kan láyà káàkiri, no.
Okay, kò sí wàhálà, ẹ má worry.
All right, ma.
All right.
Okay, thank you very much, ma.
Yeah.
Okay, ma.
Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Placement wà lọ́la. I need to go to work tomorrow. Mo sọ fún yín pé mo ń ṣe placement mi lọ́wọ́, so tomorrow. Let me sample Biodun, please. You can't sample. You want to sample Biodun? You want to Chichi sample? Ah, for mo ti mọ orúkọ ẹ sí òya nírọ́kùnrin. You want to sample? Sample. Ṣé ń ráyé? Ṣé ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ? Let me sample. Hello.
Hello, ma'am.
Hello.
Hello, Auntie Yinka. Good afternoon, ma'am.
Hello. Good afternoon, my lovely.
Oh, Auntie Yinka, oh, I'm calling on behalf of my sister.
Sorry, can you ask your sister to call me? I'm sure your sister is not underage.
No, ma'am, she's not, ma'am.
Thank you. Please tell her to call me.
Okay, ma'am, I'll do that, ma'am.
Thank you.
Okay, ma'am, I'll do that, ma'am. Thank you, ma'am.
Hello.
Hello, Aunty Yinka.
Ma?
Ẹ kú ètò mà.
Yes, ma.
Ẹ ra mà. Ṣé ti kúrò lórí ètò ni mà?
No, mi tí kúrò, mo ti fẹ́ máa kúrò ńsìn o.
Ah, ẹ jọ̀ọ́, ẹ sọ fáwọn èèyàn o, àwọn olè wà ń bẹ̀ yẹn o. Sọrí àwọn èèyàn, ó ní ọ̀rẹ́ mi kan tí mo ní kó pè wọlé. Tó ń gbà tó wá pè wọlé, ó lóun ti dárúkọ òun, wọ́n ti ń send friend request sí. Wọ́n ti ń bẹ̀ wọ́n.
Àwọn nọ́mọ̀, I told people, when you call in, don't give me your real name. Do not give me your real name. I've said it. Do not give me your real name. Ẹ jẹ́ ká máa lo kinní yìí. Hello?
Hello, Àǹtí Yínká.
Yeah?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, fẹ́ bí lè question yìí. Hello, Àǹtí Yínká.
Ẹ sọ̀rọ̀, mú gbọ́ yín. Ẹ sọ̀rọ̀ kíákíá.
Ẹ jọ̀ọ́, tí obìnrin bá lose baby after ọdún kan, ṣé kò yẹ kó tún ti lóyún mi ni?
Kò ìyẹn ò ṣe dandan. Ó lè ní, ó dẹ̀ lè má ní. It has nothing to do with pé baby or no baby.
Ok, bóyá má.
It has nothing to do with baby or no baby. Ó lè ní, ó lè má ní.
Ok, but kí ló lè fà á?
Mi ò mọ̀ o.
Mo believe pé after ọdún kan, ẹlòmíì ò lò tó after ọdún kan, ẹlòmíì ò lò tó 6 months, ẹlòmíì ò lò tó tó fi taking back.
Mi ò mọ̀ ìyẹn, ọwọ́ Ọlọ́run nìyẹn, ọwọ́ Ọlọ́run nìyẹn wà, bàbá. Ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Hello.
Hello.
Hello. Don't give me your real name. Don't mention your real name. Do not mention your real name. Just look for a name. Ẹ má dárúkọ yín gangan.
Ẹ kalẹ́ mọ́.
Ẹ kalẹ́, ta ló ń sọ̀rọ̀?
Ẹ ó yé mi, ó yé mi.
Ọkùnrin àbóbìnrin?
ó yé mi, Ó yé mi. Mo send detail mi sí orí WhatsApp mi.
Mi ò ní kà á.
Ah, ẹ jọ̀ọ́.
Mi ò ní kà á sẹ́, mi ò lè kúrò lórí bí kí n tún lọ máa ka detail orí WhatsApp. I have a life.
Àgbàlagbà ni mí, mi ò fẹ́ máa fẹ́ mọ̀.
Ẹ fún mi nísìnyí bọ́, ẹ má dárúkọ yín gangan. Ẹ lè sọ pé mo lè fi Bọ́lá fi orúkọ yín.
Ẹ má fi Bọ́lá sí. Ẹ fi.
No, ẹ má dárúkọ yín gangan.
ṣáà ṣe bíbí ṣá. Ṣé ẹ ń gbọ́ mi?
Kí lẹ wí?
Hello.
Mo ń gbọ́ yín.
Ẹ bíbí.
Hello. Ok, ọmọ ọdún mélòó ni yín mà?
Bíbí orúkọ 56.
Ok.
56.
Germany lẹ wà yìí àbí?
Germany.
Ok, ọmọ ìlú wo ni yín?
Ondo State.
Àwọn ọmọ yín kọ́?
Ẹ ẹyọ kan wà nílé ní Naija, ìkan wà ní pẹ̀lú ọkọ ẹ̀ ní abroad, then ìkan wà pẹ̀lú mi ní abroad níbí náà.
Ok, that's fine. Màá get back sí yín.
Ok.
Hello. Hello, Naija. Ah, ayé yín.
Hello.
Ẹ dẹ̀ tí ń gbọ́ kíní, ẹ ti sáré lọ send friend request. Ayé yín. Ah, mo ń gbọ́ yín.
Ṣé wàá pàmò?
Mo wà okay o.
Yeah, lady tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ní South yẹn, ẹ mọ̀ pé mi mọ́wọ́ South, bóyá ẹ lè matchmake mi pẹ̀lú ẹ̀.
Ọmọ ọdún mélòó ni yín?
51.
Ok, ọmọ mélòó lẹ́yìn ti ní?
Méjì.
Ok.
Mo nọ́mọ kan náà ní South yẹn náà kẹ́ sọ fún ọ. Mo nọ́mọ kan ọkùnrin ní South yẹn.
Ok, ẹ máa send the picture yín sí mi later. Ok, yeah, Okay, that's fine. Okay. Jẹ́ kí n pe lady yìí, sister mi yìí padà. Ah, Naija. Naija. Ah. Ẹni tó bá ti Mo ń gbọ́, wọ́n ti lọ ń send friend request, àbí?
Hello, àǹtí. Ẹ wọ́n ti send friend request sí. Má
Mo ń gbọ́ yín.
Relationship làwọn.
Wọ́n ṣe pé kí ni?
Wọ́n ti send friend request sí rẹpẹtẹ.
Ìyẹn lady yẹn.
Àní wọ́n send friend request sí. Kò ní ṣe mistake dárúkọ ara ẹ̀. Ṣó ti yé yín?
Ṣé wọn ò gbọ́ ni? Mo ti sọ fún wọn
Ṣé mo pé first time tóun máa wá ní? First time tó máa wá ní. So kò mọ̀ pé èèyàn ń dárúkọ èèyàn.
Mo ti sọ fún wọn pé kó má dárúkọ náà. Hello?
So ló tẹ̀ wá ní òkè òkun ti gbọ́. Màá send gbogbo chat èmi àti ẹ̀. So ìgbà tó wá yá tèmi sáré tajà fún yàn kan sìn. Mo wá ní àkíntì ẹ̀ pé o pé àbáwò dẹ̀ ni o. Sẹ́ǹtì yìí ká dá yín lóhùn dáadáa o. Wọ́n bá ní àwọn dá wọn lóhùn dáadáa, wọ́n gba details àfún. Ipe à friend request síbẹ̀ ti lọ báyìí o. Mo ní à ẹ má accept ẹ o. Mo ní.
So as a matter of fact, nítorí ìwà tẹ̀yin ará Naija wù, mi ní ever gbé kọ́ yín mọ́ fún matchmaking. Mi ní gbé kọ́ yín mọ́, mi ní gbé mọ́, mi tiẹ̀ wá ní consider yín mọ́. Àwọn ìwà mọ̀nàfìkì yẹn, ṣe rí pé every time tí bá ti ní pé mo fẹ́ consider yín, every time lẹ máa máa ṣe ìwà mọ̀nàfìkì. Mi ní gbé kọ́ yín mọ́, mi ní ṣe matchmaking fún yín mọ́. That is it. Mi ì dẹ̀ ní recommend anybody from abroad láti fẹ́ anybody from Nigeria mọ́. Ìwà mọ̀nàfìkì yẹn ó ti wà nínú ẹ̀jẹ̀ yín. Mi ì ní gbé mọ́. I won't pick it again. Hello, ma.
Hello, Aunty Yinka.
Ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Yes, ma.
Ẹ rọ ma. Mo fẹ́ orúkọ mi ní.
Ẹ má dárúkọ yín gangan o. Ẹ má dárúkọ yín gangan o.
Mo jẹ́ 54.
Kí lorúkọ yín? Ẹ má dárúkọ yín gangan o.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Ẹ̀hẹ́n.
Bímpé, Bímpé.
Ẹ ṣé.
Mo jẹ́ 54 years. Mo wà l'Amẹ́ríkà, mi ò níwèé.
Ah no, ẹ pè mí later.
Mo bímọ méjì, ọkùnrin kan.
Ẹ pè mí later fún torí tọ̀rọ̀ ìwé yẹn, ẹ pè mí later. Èmi mi ní gbé kọ̀ Nàìjà mọ́. Mi ní gbé kọ̀ Nàìjà mọ́. Mi ì dẹ̀ ní introduce, mi ì dẹ̀ ní recommend dídá ti lè níwà mọ̀nàfìkì yẹn pé èèyàn mistakenly dárúkọ ẹ̀ ń bí ẹ wá lọ send request fún. Mi ì ní gbé kọ̀ yín mọ́. Mi ì ní gbé kọ̀ yín mọ́. Mi ì ní matchmake yín pẹ̀lú anybody mọ́. Mi ò ní sọ fẹ́ anybody láti fẹ́ anybody ní Naija mọ́. That is it. Ẹ má wulẹ̀ bọ́dà ara yín, mi ì ní gbé mọ́. Mi ì ní gbé mọ́. I think I'm going to just stick to my word pé no Naija, no anything. Mi ì ní gbé kọ̀ yín mọ́. Mi ì ní gbé kọ̀ yín mọ́. Ẹ má bọ́dà ara yín. Mi ì ní gbé mọ́. As much as mo mọ̀ pé ẹ love me, but èèyàn láti listen, èèyàn láti mọ nǹkan téèyàn ń ṣe ni. Mi ì ní gbé kọ̀ yín mọ́ o, trust me. Mi ì dẹ̀ ní recommend yín for anybody.
Ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ. Ṣé ẹ gbọ́ mi mà?
Mo ń gbọ́.
Ẹ kalẹ̀. Number one, a ti mọ̀ pé ẹ ti ní information àwọn kan, but ẹ bá send notification séèyàn, ẹ ti sọ fún wa pé ká a ti wà lórí line pé ká gbọ́n ọ̀tẹ̀ bá ń sọ. So it's not the matter maybe ẹ ti ní details wa, bóyá ìlà ṣe ń padà pé yín. Ó lè jẹ́ pàṣẹ contribute nǹkan tẹ̀ ń ṣe ni. Kó àìpé torí yẹn la ṣe pè yín.
Hello.
Hello.
Hello, sir.
Yeah. Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ má bínú, mo bẹ̀ dá sí ètò yìí ni. Ẹ Sọ nǹkan kan ṣe pé ẹ ní help àwọn ará Nàìjíríà mọ́, ẹ ní gbé kí ní àwọn.
Bẹ́ẹ̀ni.
Because ó lè jẹ́ àwọn tó wà ní diaspora náà ló náà ti ń ṣe.
Àwọn kọ́, àwọn ará Nàìjà ni, àwọn ará Nàìjà náà ló ń ṣe.
Well, èmi kàn wò pé a lè sọ pé a help àwọn èèyàn wa. Ó lè já.
Ẹ because wọn kì í gbọ́ràn, wọn kì í gbọ́ràn, ìwà mọ̀nàfíkì ti pọ̀ jù, wọn kì í gbọ́ràn.
So I know, mo mọ̀, mo lè understand yín, but èèyàn mẹ́tí ò máa ṣe lóore, ẹ ti understand, ẹ má bínú, ẹ má bí tòun lọ, but bọ́lá ń ṣe rán yín, ẹ máa ṣe iṣẹ́ ti gbọ́.
Wọn kì í gbọ́ràn, wọn kì í gbọ́ràn. Hello?
Hello, ma.
Yeah. Hello?
Pẹ̀lú àǹtí Yínká.
Yeah.
Ọlọ́run ní bá ṣe ọwọ́ yín jẹ́. Ẹ mọ tẹ́ ẹ máa ṣe ẹjọ́ advice mi fẹ́ ṣe ẹ ráwọn tán wọn náà fún send friend request fún wọn yín. Ẹ pè wọ́n, ẹni kan fún yín láwọn tó send friend request fún wọn. Ẹ mọ̀ bóyá Nàìjíríà ní àbá abroad, torí òótọ́ àwọn kan, èèyàn kan ní mú ní gbúgbẹrú ẹ̀ ń ṣàánú wọn, but nísìnyí orí kan máa ń gbó wọ́n ní torí kan bá sun wọ́n ń rẹ gba ni, nísìnyí torí kan bá burú náà yóò rẹ gba náà ni. So ẹ find out kí ẹ ti mọ̀ bóyá Nàìjíríà, tó yẹ pé Nàìjíríà ló pọ̀ jù náà tó send friend request yẹn, ẹ block wọn ni. Tó bá pè fún advice, ẹ̀kọ́ ti sọ bóyá pé advice bàbá tó bá ti ń pè, kó jẹ́ pé advice mo fẹ́ sọ o, àbí pé mo fẹ́ contribute sí ni. Tó bá jẹ́ pé matchmaking ẹ̀ máa stop ẹ̀, matchmaking ẹ̀ máa stop ẹ̀, because ẹ ti sọ fún wọn. Ó kẹ́ ẹ̀ pé òun èèyàn wa náà gbọ́rọ̀ ẹ ti ní kẹ́rìbọ̀dì mọ̀ máa dákọ̀ àwọn mi ò follow, wọ́n kàn máa wọ́n kàn já sí program, wọn ò ní follow instruction, which is not good.
Ẹ ṣé mà. Hello?
Sister Yinka, kó ètò mọ̀.
Yeah.
Sọlá ló ń pè láti Acme.
Okay.
Yeah, mo fẹ́ first time tí màá pè ní mo wáyàwó.
Ṣé ẹ níwèé?
Ẹ nearly, ìwé mi nearly fẹ́, ó fẹ́ jáde.
Tó bá ti jáde, kẹ́ pè mí padà.
Okay.
Anyway, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Lady máa dẹ̀rù pé mi ìfẹ́ gbé call òun ni, wọ́n dẹ̀ ń já dànù ni o. Wọ́n ń já dànù ni o. Decline. Decline. Lẹ́ni mo bínú, mi gbé any call from Nigeria lẹ́ni mo bínú. Wọ́n ń já lady yìí dànù ni, wọ́n ń já dànù ni. Ẹ ló ẹ sọ̀rọ̀ kíákíákíá, wọ́n ń já dànù ni.
Mo ti ń gbọ́ yín mà. Ẹ̀yẹ ẹ
Oh my goodness. Kíákíákíá, kí ni?
Ara mi ò kí máa ń dìde.
Oh. Mi ní gbé call láti Naija, mi ní gbé. Ẹ?
Ẹ ń gbọ́ mà.
Ẹ mo ṣe ń gbọ́n sìn.
Mo ní pé kí ìbéèrè mi fẹ́ béèrè ìbéèrè.
N kò ń já lady ìdànù ni. Hello?
Hello.
Yeah.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ rà mà. Mo bá yín sọ̀rọ̀ ní WhatsApp, ẹ reply mi mà.
Mi ò wà GT Bank láti reply WhatsApp message. Tí bá ní time.
Lẹ́yìn kọ́, ó ti tó bí 3 weeks ago mà.
Mi ò ní time ni.
Ah, yeah. Bẹ̀rẹ̀ sí fẹ́ close báyìí sí.
Ẹni tó pè tó yẹ kó go straight to the point, abeg. Ẹni tó pè tó yẹ kó go straight to the point, ẹ ya adẹ̀tí fẹ́ pè yín báyìí o. Mi ò ní gbé màá. Hello? Ẹ jọ̀ọ́, ṣé lè sọ̀rọ̀ kíákíá kíákíá. Anyway, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. A tún máa pàdé before the end of the week ní agbára Ọlọ́run. Ẹ̀yin Naija, inú ń bí mi sí yín lọ́wọ́. Tí n bá lọ pé bọ̀bọ̀ yẹn, tí ó bá kó gbogbo àwọn tí wọ́n send request sí mi, tó Naija bá wà bẹ́ẹ̀, ìwọ tó bá ti send request yẹn, kó mọ̀ wípé o ti consider rẹ pé mo block ẹ dànù lórí platform mi. Kí ló ṣẹlẹ̀? Hello, kí ló ṣẹlẹ̀? Hello?
Hello.
Hello.
Hello, yeah.
Hello, ma.
Hello.
Hello, ma.
Hello, hello.
Hello, sáǹtì yín ká nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ máa ní mò ń pè láti Canada. Nàìjíríà ni mo locate sí. Sáǹtì yín ká tí àǹtí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ́ ló sọ̀rọ̀.
Ok, ẹ máa wá àǹtí yín káàkiri tó ń sọ̀rọ̀. Hello.
Hello, madam. Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́.
Ẹ má bínú, madam. Ẹ jọ̀ọ́ mà, mo kàn fẹ́ suggest kankan ni mà. Èmi, I'm happily married from Nigeria. Ṣé ń gbọ́ mi mà?
Yeah.
Ṣé ń gbọ́ mi mà? Ẹ jọ̀ọ́ mà, mo ò ní fẹ́ jẹ́ kí ẹ deprive àwọn èèyàn fún nǹkan tẹ̀ ń ṣe.
Mo ń gbọ́.
Ọlọ́run ríṣẹ́ tẹ̀ ń ṣe gan and it's really working for a lot of people. Ṣé ń gbọ́ mi mà?
Yeah.
Yeah, mo dẹ̀ really appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ má wo pé torí àwọn ọmọ Nàìjíríà kan ò dáa, àwọn èèyàn kan sì dá nínú wọn. Èmi, I'm happily married, but I'm just trying to solicit on behalf of some people tó ní ìdí nǹkan yìí gan. Madam, tẹ́ bá mọ population àwọn obìnrin tí ò lọ́kọ, you will feel for ladies in Nigeria that are responsible girls or responsible ladies. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run tọlọ́run ní kẹ́ wò, ẹ má wo àwọn ẹni tí ò dá tó fẹ́ perpetrate evil. Ọlọ́run reward yín, ó dẹ̀ ríṣẹ́ tẹ̀ ń ṣe gan. Ẹ má jẹ́ kó sun yín ṣe, madam, please. Ṣe ti gbọ́ mi mà? Ọlọ́run á máa fún yín lókun àtagbára.
Thank you.
Ẹ má jẹ́ kí èèyàn kan kó frustrate effort yìí. You are trying to help and you are trying to put smiles on the faces of the people.
Ẹ ṣé gan.
Nǹkan tẹ̀ ń ṣe, ó ti touch lives a lot of people gan. Ó dẹ̀ máa ń dùn mọ́ mi tí máa ṣe ń wo program yìí pé ṣé irú àwọn èèyàn báyìí ṣì wà and they are genuinely working for God. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀. Ẹ̀yin yóò dẹ̀ ní kábàámọ̀ pé ẹ̀ ń ṣe eré ètò báyìí by God's grace, madam.
Bless you. Ẹ ṣé gan. Hello.
Hello, Aunty Yinka.
Ma.
Ẹ káàsán mà.
Yẹ, ẹ káàsán.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ nǹkan kékeré ni. Ẹ jọ̀ọ́, àwọn ará Nàìjà yẹn, ẹrú kan ló mú ní búgba ẹrú. Ẹ jọ̀ọ́, ẹ consider àwọn, kì í ṣe gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wọn, Àǹtí Yinka. Ẹ jọ̀ọ́, ọmọdé ò lè mọ̀ rìn kórí máa wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wọn. Kì í ṣe gbogbo wọn. Tó bá ti send nọ́mbà yẹn sí, ẹ jọ̀ọ́, ẹ wò ó dáadáa. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́?
Ok ma. Ok, ẹ ṣé gan.
Yes, ma.
Yeah. Hello.
Hello, Aunty.
Yeah.
Aunty Yinka.
Hello, mo ń gbọ́ yín.
Ok, Aunty Yinka, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Àwọn ọmọ lórí ètò àdè máa ń gbádùn ẹjọ́ mà. Mo ní comment kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ láti nípa Nàìjíríà tẹ̀sẹ̀ yìí mà.
Ok.
Ẹ má bínú mà o. Yeah, gẹ́gẹ́ bí lady yẹn ṣe sọ, because èmi ṣẹ̀ṣẹ̀ wọnú ètò mi, mo like program yìí, mo ti marry o, mi kì í ṣe mo kàn máa ń like program yìí láti program yìí. Gẹ́gẹ́ bí lady tó sọ pé wọ́n send request ṣe tó ṣe sọ pé wọ́n send request fún òun. Ṣé ẹ ti confirm pé ṣé tó bá possible
Ṣe rántí wípé no, ṣe rántí pé bọ̀bọ̀ kan pé mo máa pe bọ̀bọ̀ yẹn, mo máa pe bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ kan pè ní sí. Ṣe mọ̀ pé bọ̀bọ̀ kan pè ní sí? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bọ̀bọ̀ kan pè ní sí, bọ̀bọ̀ kan pè láti Canada, ó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ ti ń send request fún. Bọ̀bọ̀ kan pè láti Canada, ó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Bọ̀bọ̀ kan pè láti Canada, ó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ ti ń send request fún.
Oh, that's very bad. Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, tó yọ lọ́hùn. Nǹkan tí mo kàn ní pé ẹ máa track bí ẹni tó complain yẹn.
Ẹ ṣé mà,
Pé tó bá lè screenshot gbogbo àwọn tó send request sí yẹn, ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá. Bóyá Nàìjíríà ní kó tó di pé ẹ máa jump sí kọ̀ǹkẹ́ tó lè accept pé àwọn ará
Ẹ ṣeun, God bless you. Hello.
Hello.
Hello, ma.
Yes ma, ẹ kọ́ ẹ kalẹ́ ma.
Yes ma.
Ẹ jọ, mo wà ní Canada tí mo ti ń pè ní Nàìjíríà ní mi. 54 years ni mí, mo fẹ́ máa.
Ẹ má dárúkọ yín o. Ẹ má dárúkọ yín o. Ẹ má dárúkọ yín o.
Yes ma, mi dárúkọ mi ma.
Ẹ kàn fún mi lórúkọ kan.
Nàìjíríà ma 54 years máa pé lọ́dún yìí.
Canada lẹ ti
ṣe. Mo fẹ́ ṣe matchmaking.
Ṣebí ní Canada lẹ ti ń pè mí?
Mo wá káwọn ọmọ mi Canada ni, mo wá kọ́ ọmọ mi Canada.
Ok, 54 years ni yín.
Nàìjíríà ni mo bẹ́ẹ̀ sí. 54 years.
Ok, but ẹ lè travel lọ sí anywhere now.
Mo lè travel, mo lọ sí Amẹ́ríkà, mo lọ sí anywhere.
Kí lorúkọ yín? Ẹ kàn fún mi lórúkọ kan. Ẹ kàn fún mi lórúkọ kan.
Ẹ jẹ́ pé Ìyábọ̀.
Ìyábọ̀. Ọmọ ìlú wo ni yín?
Ọ̀ṣun.
Àwọn ọmọ yín, gbogbo àwọn ọmọ yín dẹ̀ ti marry?
Àwọn ọmọ mi ọkùnrin, ọmọ mi first born ti marry. Àwọn ọmọ mi méjì wà ní Canada, àwọn méjì wà lẹ́kọ̀ọ́. Ọkùnrin méjì wà lẹ́kọ̀ọ́ tó ń bá mi ṣiṣẹ́.
Ok, 54 dẹ̀ lẹ́yìn. Màá gba picture yín later. Nàìjíríà dẹ̀ lẹ base, ẹ̀ dẹ̀ mind láti base Nàìjíríà. Ẹ lè fọ́kọ tó wà ń bí báyìí.
Nàìjíríà mo base.
Ẹ lè fọ́kọ tó wà ń bí.
Bó jẹ́ Nàìjíríà náà ló bá wà. Kó ṣàjẹ́ rẹ̀, kó dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn. Olóòótọ́ tó lè wà responsible.
Anywhere dẹ̀ ló lè wà, kò bá jẹ́ Nàìjíríà, kò bá jẹ́ abroad.
Bẹ́ẹ̀ ni, but mi ní lè relocate torí
Kò sí wàhálà, kò sí wàhálà.
Mi ní lè relocate abroad torí business mi.
Kò sí wàhálà.
Mo kàn máa lè máa wá kí n máa lọ, kí n máa wá kí n máa lọ.
Kò sí wàhálà. All right. Hello. Ẹ jọ̀ọ́, mo ń lọ.
Ẹ̀rọ àti ní ẹ̀ka lẹ́mà.
Ẹ kalẹ́.
Yes ma, ẹ jọ̀ọ́, Jane ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Èmi ò, ẹ má sọ mí pé mi ṣe Nàìjíríà for now, mo ń bínú lọ́wọ́. Tí n bá ti bínú tán, ẹ lè pè mí padà. Inú mi ò tí
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́.
Ẹ lè fọ́kọ́ tó wà bíbà yìí Nàìjíríà kò jẹ́. Ẹ lè fọ́kọ́ tó wà bí.
Ẹ jọ̀ọ́, ṣe lè sún kúrò ní ìdí ibi tẹ́ tí ń gbọ́ nǹkan. Hello. Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Hello.
Yẹ, à ń gbọ́ yín. Ọpẹ́ o. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Lágbára Ọlọ́run, àtúpàdé. Gbogbo ẹ̀yin tẹ́ mú mi bínú lénìí. I want to call. Hello.
Hello, ma.
Abiodun, gbogbo àwọn tó send friend request sí ẹ yẹn.
Okay, ma.
Screenshot wọn, kò send ẹ sí mi.
Okay, kí n try láti copy wọn, kí n send ẹ̀ sí yín, right?
Bẹ́ẹ̀ ni, bá mi copy detail wọn, everything, kò send ẹ sí mi now. Send wọn sí mi.
Okay.
Ṣé o ti accept anyone náà ẹ?
All right. Okay.
Screenshot ẹ, kò send ẹ sí mi, ó ṣe.
All right, ma. Yes, ma.
Ṣe mọ̀ pé ọwọ́ mi ní kọ́ọ̀lẹ̀ wà. Eléyìí, ọmọ Nàìjíríà mo tiẹ̀ fẹ́ work fún. Ọlọ́run, ọmọ tó ń pè tẹ́rù ń bà tó láti sọ̀rọ̀ yẹn, mi ì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ọmọ yẹn gangan mo fẹ́ work fún. Ọmọ yẹn, ọmọ Nàìjíríà, mo fẹ́ work fẹ́lẹ̀ pẹ̀lú gbogbo yìí tẹ́ ẹ ti ṣe yìí. Hello, hello.
Hello. Hello.
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀.
Mo mọ̀ pé lè sọ̀rọ̀ tó ẹ lè wà louder ju eléyìí lọ.
Irọ́, ẹ̀kọ́ rẹ̀.
Ẹ kúrọ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo nídìí ọkọ ní weekend mo wà.
Ẹ dẹ̀ sọ̀rọ̀ sókè, mi ò gbọ́ yín. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí n pè látàṣọ, wàá pè látàṣọ.
Ọlọ́run ní jẹ́ kí n gbé rí ẹ̀ láyé. So ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Lágbára Ọlọ́run, àáríra again ní next week lágbára Ọlọ́run. Ire o, ó dàbọ̀.